Kúdé ó ààyè. Gbẹ́kúdé. Asán láyé, ayé ò ṣe wà kókó mọ́ra. Gbẹ́kúdé. Bá a pẹ́ láyé ò tí tí a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Gbẹ́kúdé. Àdìtú níṣẹ́ Olúwa láyé ẹ má tú wọn. Gbẹ́kúdé. Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́ mọ̀ yẹn. Gbẹ́kúdé. Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Gbẹ́kúdé. Àgbékúdé ó ààyè. Gbẹ́kúdé. Ayé wa kì í là ń wáyé máyà fún tá a fẹ́ sáyé ìdá wa yìí lọ. Gbẹ́kúdé ó ààyè. Gbẹ́kúdé. Asán láyé, ayé ò ṣe wà kókó mọ́ra. Gbẹ́kúdé. Bá a pẹ́ láyé ò tí tí a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Gbẹ́kúdé. Àdìtú níṣẹ́ Olúwa láyé ẹ má tú wọn. Gbẹ́kúdé. Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́ mọ̀ yẹn. Gbẹ́kúdé. Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Gbẹ́kúdé. Àgbékúdé ó ààyè. Gbẹ́kúdé. Ọ̀pọ̀lọpọ̀ ló kóra ọjọ́ láì mọ̀ pé kán ni yóò jẹ wọ́n. Ikú ló máa gbẹ̀yìn olówó, ikú ló máa gbẹ̀yìn tálákà. Ikú lè fọ́ lọ́wọ́ sílẹ̀ kó dẹ̀ mú tálákà lọ. Kí là ń wá kiri náà tí yóò sọnù gan? Kí ló sọnù lọ́wọ́ ẹni èè tá à ń wá kiri? Gbẹ́kúdé ó ààyè. Gbẹ́kúdé. Asán láyé, ayé ò ṣe wà kókó mọ́ra. Gbẹ́kúdé. Bá a pẹ́ láyé ò tí tí a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Gbẹ́kúdé. Àdìtú níṣẹ́ Olúwa láyé ẹ má tú wọn. Gbẹ́kúdé. Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́ mọ̀ yẹn. Gbẹ́kúdé. Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Gbẹ́kúdé.
Ẹ jí mi má ti lọ o.
Daddy, à ń bọ̀ sir.
No, that's not my dad. Driver wa ni o.
Oh, driver, à ń bọ̀.
Yeah.
Driver ni mí. Mọ̀ gbé lọ́tẹ̀. Kí ló fẹ́ lọ ṣe fọ́mọ ọ̀gá lọ́tẹ̀? Kí ló fẹ́ lọ ṣe fọ́mọ ọ̀gá lọ́tẹ̀? Lọ́sàn-án kan láago 3 ọ̀sán.
Sorry, driver. Oh, ẹ jẹ́ ká máa lọ báyìí. Oh. Hello? Yeah, hello, baby. Okay, ìgbà ló máa kúrò ńbẹ̀ yẹn báyìí? Má pẹ́ kó tó kúrò ńbẹ̀ o. Mi ì dẹ̀ fẹ́ kí obìnrin mi wá báyìí níbẹ̀ o because you know you are for me alone. Ah, and again, mo like bó ṣe handle me, I want more. Yeah. Oh, stop, sure. You know I've missed you. Ah, in fact, you know me, you can see the way I'm screaming. I want to talk. Off and up, you know, somebody is inside that room. Yeah. Okay, no problem. All right, darling. Bye. I love you. Mwah. Okay. Yeah, let's go.
Ẹ dúpẹ́ dúpẹ́ sọ́tọ̀ iná ò ṣe ní kú, ẹni náà kú káàdì ló tọ̀nà o, iná ò ṣe ní dákẹ́, iná máa kún gba káàdì bá ti tàn. Gbogbo iná tí ẹ tẹ́tẹ́ à ní láti lò ó lẹ̀ ń tàn lẹ̀, ẹ̀ tán náà bedroom lẹ̀, ẹ̀ tún tán náà tálẹ̀ lọ́sàn kankan. Nígbà tí wàá introduce káàdì sínsìn, mo ti gbọ́ pẹ́ẹ́m pẹ́ẹ́m mọ̀ kó ti tán ni. Ìtẹ̀yìn ò bá need èèyàn filẹ̀ ni. Tẹ́ bá wà sitting room, Ẹ pa iná bedroom. Tẹ́ bá wà ní bedroom, ẹ pa iná toilet. Ẹ̀yin máa tọ́ gbogbo ẹ̀ lẹ̀, iná ìkùlé, iná kitchen tá a need. Ó nìyí o. Àjọ máa wà ní òkùn fún 2 weeks ni, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi báyìí o.
Ẹ má bínú, Daddy.
Ọ̀rọ̀ má bínú kọ́, ìgbà tí n bá tó lówó la máa tó ra káàdì. Àjọ máa wà ní òkun ni o.
Ah, Daddy, ooru máa mú wa.
Very good, orú máa mú. Bọ́lọ́ bá wa ṣe àníkànga tó dáa. Ẹ̀ bá lè wẹ̀ lẹ́ẹ̀mẹwàá, kẹwẹ̀ lẹ́ẹ̀mẹ̀ẹ́dógún, ìyẹn ò ní cháàjì owó. Ẹ dẹ̀ sì wíńdò yàrá yín lẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ o. Èmi ò lè para mi torí mi náà o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kẹ́kẹ́kẹ́kẹ́ lọ́jọ́ yẹ kí má bínú. Ọ̀rọ̀ ah, how are you? Ẹ̀lẹ́ ah, akílódé sọ́láfíà ni. Akíló ṣe dáàdi ẹ?
Kò sí.
Wọ́n sì.
Àwọn six.
Kò kú.
Wọn kú sá. Wọn kú sá.
Kò dẹ̀ dàyà já mi. Ìwọ náà ńkọ́?
Ah, mo wà okay half sá.
Ó wà okay half.
Bẹ́ẹ̀, half. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé sà, mo ti lọ sáwọn ibi tí ó yẹ kí n lọ náà lórí ọ̀rọ̀ owó school yìí ni. Daddy mi gan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi pé kí ló tí mi wá sọ́dọ̀ yín. Wọ́n á sọ pé bóyá ẹ̀yin náà pé bóyá ẹ really ní much lọ. But àwọn náà ní kí n wá rí yín kẹ́ ẹ assist wa sà.
Kí n lè fọ́ lówó school. Wọ́n bá pẹ́ mi ò bímọ tèmi àbí? Orí yín ò pé ni. Kí lè ṣe mọ condition ẹ̀yin tẹ́ ẹ kú òlé yín tẹ́ fẹ́ gbowó lọ́wọ́ èèyàn? Condition wo lẹ mọ̀ tẹ́ ń tí ẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ wá? Ẹ́ o kò lé ẹ̀ ò ń bọ̀ kí wọ́n sanwó school fún ẹ. Ìwọ òde ẹ bá condition tèmi wá. Ok, ṣé kí n sọ fún ẹ? Ṣé kí n túfọ̀ fún ẹ? Wo káàdì 1,500 ni mò ń bọ́ ọmọ mi jà sí. Iná ti tẹ́ ní òkúra máa fọ̀sẹ̀ kan. Ṣé mi tí mi ò lè ra káàdì 1,500, ṣé ni màá sọ fún ẹ wípé ókè o, gbowó school? À ń ṣe bí aláìṣe ní okòsì kọ́bọ̀ o. Sọ fún dáadé pé kó pè mí. Ó gbọ́, kó pè mí, mi àti ẹ máa sọ̀rọ̀.
Ó dà sà.
Má lọ.
Ẹ ṣe sà.
Ọmọ àjàgbé ó jọ bàbá ẹ. Ókè o retí owó ọ̀kadà.
Ah, tó bá yọ sà.
Tó bá kò lè yọ. Ọgọ́ ṣé mo fẹ́ sẹ́yìn débi ni?
Mo gbé bike ni.
O gbé báìkì ni?
Ẹ mo gbé bike wá.
Ẹ tí o bá sówó lọ́wọ́ ẹ, ṣe exercise padà lọlé. Wọ́n máa ṣe bí eré bí ìrìn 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 orí ẹ pé o. Ó dẹ̀ ní stature tó dáa tó bá sport mu. Àbẹ́ ẹ̀rẹ̀ kò fẹ́ lówó ọ̀kadà lọ àtàbọ̀. Lọ́mọ kémi, condition wo lọ́mọ kémi wà?
Ẹ̀lú ọ̀rẹ́, bóun gbogbo ẹ̀. Àwa nu adúpẹ́ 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 fọlọ́run. Ẹ̀ẹ́n. Ah. Ẹ́n. Rárá rárá. Ọ̀hún mi ò ṣe, èmi ò ṣe. Ah, kí ló ń sọ yìí? Investment wo nídàá yìí? Fọ́dídé ọdún 11, èmi ò ṣe mọ́. Jọ gbóná gbogbo àwọn nǹkan tá a ti invest kalẹ̀ gan-an. Ọjọ́ mélòó gan-an ló kù kọ́ lọ́n jẹ́ mi ewu ogun? Kí tó wá kó bìtìbìtì owó èyí kí tó kó lórí investment kan sìn tí ó lọ́dún 11. Mi ṣe, mi ṣe, mi ṣe. N kò ṣe ọ̀rẹ́ mi, n kò ṣe, n kò ṣe, n kò ṣe. Ọlọ́run ṣàánú wa. Ẹ ńgbà bá dé mọ́ ló ń pè ọ́, àmọ́ jọ sọ, àmọ́ jọ sọ. Ah, kí ló dé, kí lè lè tẹ bẹ́ẹ̀? Gbogbo tá a ní lọ́tún ló sì gan àyẹ́jú ẹ̀ tán. Ká tún kówó lé investment kan ní ìsìn fódìdí ọdún 11. Nínú ọdún mélòó ló kù tá a lò láyé? Ah, èmi ò sí gbogbo oyún máa ń jẹ́ mo ṣe gbogbo òsì mọ́ jáde. Tí n bá rí ìsìn kí n máa jẹ́ kí n máa mú ni.
Ọ̀pá àtàrọ̀ sà.
Ààrẹ mi nù jàre gbadé.
Yes, sir. Ọ̀gá, ẹ má bínú sá o. Torí ọwọ́ tẹ̀ fi mú mi ní sá o. Ẹ jẹ́ mú dẹ̀ fẹ́ sọ kankan ní bẹ́ẹ̀ bá ní bínú sá.
Kí ni kan náà?
Ọ̀gá, mo fẹ́ kẹ́ invest. Kò sí ní tó dàbí investment láyé. Bígbà tí a bá gbin ìgbàdo ni, tó bá jáde báyìí ó máa blow ni, tó máa expand. Ṣé rí àwa yìí náà a ní ọpọlọ kéékèèké kan, opportunity ni ò sí sà.
Gbadé.
Yes sir.
Ó túmọ̀ sí pé gbogbo tí mo sọ pátápátá ló ń fi tí kọ́.
Ẹ má bínú sẹ́mi àti nìkan náà làwọn àánú mọ́tò sà.
And so what?
I'm sorry sir. I'm sorry sir. I'm sorry sir.
Hey! Investment dá.
Ó dá sir, very very important.
Bọ́ bá tiẹ̀ wà rí bẹ́ẹ̀ náà, gbogbo investment tá a ti ṣe kalẹ̀ láti jọ iná nǹkan ká tún wá lọ rè kó mọ́tò lọ́dún 11. Ìjọ làwọn tá a kú láyé tá a wà yìí.
Ẹ̀mí yá gò sà.
Àmì ọ̀tí gbogbo wa.
Kò nídìí àdúrà sà. Ìgbésẹ̀ lásán ló nídìí sà.
Ẹ̀rín gbogbo nídìí àdúrà.
Bẹ́ẹ̀ ni sà, ìgbésẹ̀ lásán ló nídìí.
Jẹ́ ń gbọ́.
Ṣé rí, Ọlọ́run ti gbé sáyẹ̀nsì ayé lé àwọn kan lọ́wọ́ tó jẹ́ wípé iye ọdún tó bá wù wọ́n láti lò láyé náà máa lò.
Gbàdé.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ìbẹ̀rẹ̀ yìí dráìvà. Ọlọ́run gbé sáyẹ́ǹsì ayé láwọn kan lọ débi ọdún tó bá wùyàn lèyàn ọdún tó bá wùyàn lèyàn ó bù. Ẹ ṣe fẹ́ tọ́ bọ́ọ̀nù kádàrá Ọlọ́run ni.
Ọ̀gá, ẹ gbà mí gbọ́.
Kémi ọgbọ́ ọgbọ́.
Ọ̀gá, ẹ trust me. Excuse sir. Bí ẹ bá fẹ́ lo 350 years, á lò.
Gbadé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yàrá.
Láì ṣe Noah. Gbadé tún gbé mi ìdè o. Ó tún gbé mi ìdè o.
Ẹ ṣá believe mi.
Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́mọ yẹn.
Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Gbẹ́kúdè. Àgbékúdè ó àẹ́. Gbẹ́kúdè. Ayé ò lọ títí, kò lọ bí ọ̀pá ìbọn. Ìgbà ò lọ bí ọ̀rẹ́rẹ́ sẹ́ẹ̀lá ní ẹnìkan láyé. Bá a pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ, ikú ló máa gbẹ̀yìn ikú wa. Kì í là ń wáyé máyà fún tá a fẹ́ sáyé ìdá wa yìí lọ. Gbẹ́kúdé ó ààyè. Gbẹ́kúdé. Asán láyé, ayé ò ṣe wà kókó mọ́ra. Gbẹ́kúdé. Bá a pẹ́ láyé òtí tí a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Gbẹ́kúdé. Àdìtú níṣẹ́ Olúwa láyé ẹ má tú wọn. Gbẹ́kúdé. Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́mọ yẹn. Gbẹ́kúdé. Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i.
Papa!
Àgbẹ̀kúdé ó.
Papa! Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà sà.
Ẹ lẹ́ sà. Ẹ sà.
Àyànṣọlá.
Àyànṣọlá kọ́ yìí. Àyànṣọlá ti kú tipẹ́ lẹ́yìn Barrister.
Ẹ mọ Gbadé.
Gbadé.
Gbadé ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Ah, the son of Àṣàkẹ́.
Ọ̀dọ̀ ọmọ.
Ó ti pẹ́. Ọ̀fíìsà. Gúró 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 ó ti dàgbà.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́.
Mi ò náà fèsì tàwọn.
Ẹ ká mi lélẹ́yìí, àwọn náà tọ́jú mi.
Ẹ rà sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́.
Àwọn ẹ̀gbọ́n dádì mi ni wọ́n. Ẹ̀gbọ́n dádì mi ẹ̀lẹ́ sà, 90 years ni wọ́n ní August. Wọ́n mú 91 lọ díẹ̀ rẹ̀.
Nítorí mo ju Ràmọ́nì lọ.
Ẹ ju Ràmọ́nì lọ. Ràmọ́nì yẹn sìn 89 yẹn.
89 ló.
Bọ̀dá yín kọ́.
Ìjagunlabi. Ó wà ń ta.
Ó wà ń ta.
Ó wà ń ta.
Ìbàdàn náà yìí kí n tó lọ.
Òmẹ́rì mi.
Màrí yìí.
Òmẹ́rì mi.
Màrí yìí.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ayame sójà. Ayame sójà.
Ọ̀pọ̀lọpọ̀ ló kóra ọjọ́ láì mọ̀ pé kọ́ ni yóò jẹ wọ́n. Ikú ló máa gbẹ̀yìn olówó, ikú ló máa gbẹ̀yìn tálákà. Ikú lè fọ́ lọ́wọ́ sílẹ̀ kó dẹ̀ mú tálákà lọ. Kí là ń wá kiri náà?
Gbadé ni Gbadé, ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́.
Gbadé ọmọ Àṣàkẹ́.
Ẹ lẹ́sà.
Ọkùnrin
Ẹ jàre. Ẹ mo mú ọ̀gá mi wá kí yín ni sà.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ kú dédé àsìkò yìí.
Àwọn ará lẹ́yìn kú nǹkan.
Gbogbo wọn bẹ.
Ẹ akànnì ká yọjú sí yín ni.
À ń jẹ́ dẹ̀gọ́.
Pé kí ni bàbá?
Gbé lérè kú.
Ah, bàbá lérè ti kú. Ah, àdúpẹ́ wọ́n dàgbà.
Àgbà mélòó náà ló dà?
Ah!
Ó lọ́gọ́rùn-ún kan.
100 years.
Àbúrò wọn ni.
Àbúrò wọn ni.
100 nìyẹn ló báyìí. Ah! Ó dàgbà náà, Ọlọ́run àforíjì wọn.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Bàbá àgbà nǹkan.
Àwọn bẹ́ẹ̀ ni wọ́n ti hàn.
Wọ́n wà nílé.
Wọ́n sá wọn lórúkọ yìí.
Kàlàfíà kàlàfíà sátidé.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ọ̀gá, ọ̀gá, ẹ máa ṣe rí ẹni tẹ́ rí.
Wọ́n máa sá wọn lórúkọ.
Ṣe rí ẹni tẹ́ rí ẹ̀gbọ́n bàbá mi kankan ni.
Mo máa gbọ́ fún sáyẹn lórúkọ yìí.
Ẹ máa gbọ́ ọ̀gá, ẹ̀gbọ́n bàbá mi kankan lè léyìí. Bẹ́ẹ̀ ṣe wáyé 115 ni wọ́n báyìí. 140 ni wọ́n bù. Wọ́n rò pé àwọn máa lówó bẹ́ẹ̀ ṣe bu 140. Wọ́n rò pé àwọn máa lówó ni 140 ni.
Wọ́n ti wá 150 báyìí.
115 ni wọ́n báyìí.
Àbúrò wọn tó kú 100.
100 ni.
Kàbíyèsí ọlọ. Àbí àwọn èèyàn ń gún o.
Wọ́n ń ṣiṣẹ́ débẹ̀ ni.
Irọ́ ni.
Àṣiṣẹ́ débẹ̀ tí mo sọ fún yín ni. Ní tó bá wù ilé bù. Ẹ ká lọ.
Kí tó ká lọ.
Ẹ ká lọ.
Níbo ló tún dà?
Ẹ bàbá, ojú òní ti ń sà. Ọ̀gá mi ni. Wọ́n dẹ̀ dá sí mi gan-an.
Tó pọ̀ jù.
Gbogbo tí a fi ń ṣoore fún ẹ̀dá láyé lọ́rọ̀ ṣe fún mi. Wọn ò mọ bíbí dírẹ́fà o. Bí ìgbà tó yẹ pé gbà tí wọ́n bí wọn tán, òun wọ́n bí mi ni.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan báyìí ti bá wọn, ó ti bá mi.
Kò sí rọ́mẹ́ o.
Ẹ̀mí yàgùn sá o.
Àmì àti tiẹ̀ náà.
Ẹnì kún kékeré o.
Àmì àti ìwọ náà.
Àwọn iṣẹ́ tí bàbá bàbá yín máa ń ṣe fún bàbá bàbá wa tẹ́mi wọ́n fi ń gùn. Tẹ́yìn náà wá jogún lọ́wọ́ wọn tá à ń pè gbẹ́kúdè. Ó ní mo fẹ́ kẹ́ ẹ bá fi ṣe fọ́gà.
Ẹ ṣeun.
Kọ́ pẹ́ bó jẹ́ 300 years, bó jẹ́ 350, kọ́ pẹ́ láyé kó wá dẹ̀ tán lọ́wọ́ wọn.
Àṣẹ o, mo fẹ́ pẹ́ bí ewé gúrúmọ̀, ẹ dákun.
Ọ̀dà ṣe rí ilé ayé yà ń rà gbé ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn olówó ẹgbẹ́ yín tí wọ́n bá ti ráyé máwọn ìráyè mọ́.
Bẹ́ẹ̀ ni ọkọ̀ sáyé.
Ẹni tí ọba wa ti lè ra ilé ayé lára gbé, ayé ẹ̀ bàjẹ́ nù. Ṣùgbọ́n kó tó di pé a dáwọ́lé, ó ní nǹkan kan tá a kọ́kọ́ máa ṣe náà.
Kí ni orúkọ tí?
Ẹ Hamidu Ọláònípẹ̀kun.
Chief Hamidu Ọláònípẹ̀kun.
Àwọn kìíní lè má gbọ́ sí fún.
Hamidu Ọláònípẹ̀kun. Ọlọ́ta ní Adó, Ẹ̀rìnmí lóde Ọ̀wọ̀, Pẹ́pẹ́ lóde Àsìn, Ògúnná lè fẹ́, Ọ̀rúnmìlà ló tù fẹ́. Jọ abápo eégún léégún jẹ́, jọ abápo olóró lóró dáhùn. Ọ ọ.
Ṣé o sì sá?
Ọ.
Kí ló dé sá?
Ọ.
Ẹ ṣàkí ló ṣẹlẹ̀?
Wo, ṣé kí n mọ́tàn? Kí ni yóò lè ṣe ṣe o?
Ẹ jọ.
Kí ló dé?
Kò lè ṣeé ṣe rárá rárá. Sórí ẹni tó mú wáyé, tẹ́ ẹ̀ bá pilẹ̀ wá bí tàbẹ́ ẹ wá bí, ọdún 5 péré ló kù tí ó lò láyé.
5 years.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 5. Iṣẹ́ wo màá máa ṣe? Mo bá ti níṣẹ́ mi.
Ẹ dá, ọdún 5 ló kù fún
Ọdún 5 mo máa ṣe lọ.
Ẹni tẹ́mi ẹ̀ bá gùn díẹ̀ ńlá máa ṣe fún tààtọ̀ wá fi kún.
Ẹ mọ tẹ́ máa ṣe fún mi sá.
Ọdún 5 ti.
Ẹ mọ tẹ́ máa ṣe fún mi sá. Níbẹ̀ mi àti ìṣèjọ wà látọ̀dọ̀ bàbá bàbá wa lórí bàbá bàbá tí náà tásìjọ wa dòní, ẹ má jẹ́ kó jó tì mí. Kí lẹ lè ṣe fẹ́mi? Ọ̀gá ẹ gbọ́dọ̀ kú. Irú eléyìí gbọ́dọ̀ lọ láàrin wa.
Sórí tẹ́rù bá kọ òkè tó kọlẹ̀ bẹ́ẹ̀, ibi táwọn bàbá wa tó máa ń gbé sí, ó tún ní ìyẹn tún nira díẹ̀.
Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Owó wà tó owó ni.
Ọ̀rọ̀ owó kọ́ leléyìí, gbogbo nǹkan kọ́ lówó. Tó bá ti dọ́dọ̀ tìlú wa yìí, kì í ṣe gbogbo nǹkan lówó. Sórí ẹ wá ẹnìkan tí ẹ̀mí rẹ̀ gùn bí okùn dòrò tí wọ́n fi fà kànga hùn, tẹ̀mí ẹ̀ gùn dáadáa, ẹ̀hún lẹ́wàá mú wá, á wà mú ẹ̀mí ilé yìí, á fi di tẹ́lẹ̀ yìí, á da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ní ọ̀bà gùn.
Ìyẹn dáa.
Ẹ dákun, àṣefẹ́ mẹ́tẹ́mi ẹ̀gùn ta lọ rẹ̀ mi lọ rẹ̀.
Èyí ò ṣe lè dá mọ̀. Àìfẹ́ mọ̀ yẹ irú ọ̀gá nísìn ṣé ẹ lè mọ̀ pọ̀dún 5 lókùtà máa kú.
Ibi owó ti wá wáyé nù. Ṣé a ní àwọn kan tó jẹ́ pé.
Àṣà lè lu ẹ̀mí tèmi sá. Mo fẹ́ràn ọ̀gá.
Kí ló sọ pé wọ́n lẹ́mìí gígùn?
Ẹ mọ̀ tí ẹ já ló tiẹ̀.
Àti ẹ̀ lè ló tiẹ̀. Ẹ ṣe rí. A ní àwọn èèyàn kan tó jẹ́ pé tí wọ́n fi ṣiṣẹ́ ṣẹnu èèyàn ni wọ́n bá wàá wá ní tiwọn. Wọn èyí wọn ò gbọ́dọ̀ rí ìmọ́lẹ̀ inú òkùnkùn wọn ń gbé. 750,000 ni wọ́n máa ń ta ẹ̀mí kan.
Láwọn tí ń wẹ́mi gangan kí tí ń ṣe ìsáṣẹ mi.
Owó ìjà filẹ̀. Owó ọ̀gá
ẹjọ́ filẹ̀. 750 wọ́n fẹ́ mi kí ni ṣe ọba yìí ná? Ọmọ tí mo kó tí mo kó tí mo kó báńkì ni. Ẹ bá ń wàrà, ẹ bá ń wàrà, ẹ dákun.
Ọ̀gá ìjà náà.
Gbadé ń bọjà.
Kí ẹ náà kí ni bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Gbadé ń bọjà.
Ṣé mi á máa lọ nájà lọ wọn lọ́hùn?
Owó kúnyẹ̀ tí ẹ̀rẹ́ mi rà ṣé yẹn tó mọ́ kọ́ lọ́mọ price yẹn ni? Kí ló ń sọ lẹ́nu?
Owó lójú mi.
Gbẹgbẹgbẹ sọ pé mi wọ́n jáde. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ọ̀dọ̀ wọn ní ìsìn gbogbo ẹ̀mí tí bẹ́ẹ̀ lọ́wọ́ wọn ó ti dàbí ọjà surprise, wọ́n lẹ price mọ́ ni.
Bí ẹ ṣe ń tànù.
Ẹ bá fún yín 750 sà, bá fún yín 750.
Nǹkan tó wá kù báyìí ni pé ṣé ẹ lè ṣe o?
Ń ṣe.
Torí èyí ń na ẹsẹ̀ kan sódò lọ́dọ̀ tèmi kọ́ wá ní òtútù mọ́ wọn.
Agbẹ́dọ̀ agbẹ́dọ̀.
Tó bá rí bẹ́ẹ̀. Tó bá ti di lọ́tùnla, ẹ máa bọ̀ bá mi nílé.
Ọ̀dà ẹ ṣé.
Ẹ ń bọ̀.
Ẹ ṣé.
Ọ̀gá. Ṣe ẹ máa wá ṣe kankan sí.
Kí ni sọ kíákíá?
Ẹ ní sùúrù. Ẹ fún bàbá yìí 200.
200,000.
Ìyẹn kan fún ó kí ni ẹ lè mú lára.
Kó lè tètè wá wá.
Ẹ kó lè tètè mú lára kó jẹ́ 950.
Kò sí wa.
Àwọn ṣé wàá bí ìtẹ́fẹ́ gbà kankan.
O ṣe gbadé o ṣe o.
Ìwọ ó sì rí mi lọ́la.
Ẹ ọ̀rọ̀ àgbà ẹ ṣe sà.
O ti wo ọwọ́ o. Ọ̀yá gbé kúrò lórí ẹ̀, gbé yẹn wá. Ẹ̀yin wo abẹ́ aṣọ tó gbélé lórí òun, kí ló wà ńbẹ̀?
Kọ́kọ́rọ́ ni.
Ẹ mú jáde kọ́kọ́rọ́ ẹ̀mí rẹ nù. Ibi awíládé yìí. Ibi tí gbogbo ẹ̀mí rẹ wà lénìí ò níbí. So wá rí ẹnikẹ́ni tó bá sìnyàn wá níjọ́ tá a bá ti kọ́kọ́rọ́ yìí, ìbá àjọmọ ẹni o, ìyàwó ẹni o, ẹbí ni o, ará ni o, ọ̀rẹ́ ni o, ẹni yẹn ni ó mú kọ́kọ́rọ́ lọ́wọ́, ẹni yẹn ló lè ṣí, ẹni yẹn ló lè tì í. Ó wá gbọ́dọ̀ máa tọ́jú irú ẹni bẹ́ẹ̀. Ó tọ́jú ẹni bẹ́ẹ̀ débi pé ó gbọ́dọ̀ ṣẹ́ o, torí tó o bá ṣe tí o bá sí kọ́kọ́rọ́ yìí ní 500 years, ó wà ní ayé ni o. Téèyàn èèyàn máa jẹrà báyìí, Ẹ̀mí ò sì ní bọ́ téèyàn ọmọ jẹrà báyìí tẹ̀mí ò ní bọ́. Ṣùgbọ́n ńjọ́ tí wọ́n bá sí ewé olúbongágà kì í nájà ẹ̀rùn dalẹ̀ ńjọ́ wọn bá ti sí i. Tó o torí ìdí èyí o gbọ́dọ̀ ṣe dáadáa fún wọn. Ṣùgbọ́n tó bá ti wá tó àsìkò tí wọn náà mọ̀ pé yes ó wù mí, ọ wà pé ntẹ́ ìjọba lágbájá o wá lọ rèé bá mi sí kinní yìí. Àkókò tó bá fámúlẹ̀ ọ̀dà fáfá pa, àkókò tó bá fámúlẹ̀ ọ̀dà fáfá pa, ìwọ ti dọ́mọ tuntun jòjòló lónìí, ó ti bá fámúlẹ̀ ifá ò ní pa ọ́, àìrójú ọgbẹ́ lára omi, ilẹ̀ ò ní kú àfipó ṣá, bẹ́ẹ̀ ni ó rí. Ọkàn mẹ́. Ẹ ṣé mo dúpẹ́ ìyá mi o, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin ìwọ ló mú kínní lọ. Ngbà ngbà ẹ̀mí ọ̀gá rẹ ló mú dání yìí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀mí ọ̀gá rẹ rèé o. Tó o bá ti sí, o ti sí ẹ̀mí rẹ̀.
Gbadé mọ́ sí o.
Kò gbọ́dọ̀ sí o.
Gbadé mọ́ sí o. Mọ́ sí o Gbadé. Bí ẹ ṣe tí ní sí àyà ọkàn mi ṣe ká.
Ẹ yọ ọmọ ẹ̀mí gangan ni o gbọ́dọ̀ kan orí ẹ̀mí ẹ̀.
Ó tún ní ẹ̀sà sáwọn olè àwọn olè mọ́kàndá kébì mọ́kàndá ní.
Irọ́ irọ́ ẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ òun nìkan ló gbọ́dọ̀ mú dání. Owó ẹ̀mí méjèèjì gbọ́dọ̀ wà. Kì í bọ́ o, kì í sí o.
Mọ́ jù sí o. Ọwọ́ òsì ló fi mú ni, ó lè sọnù báwọn.
Ìwọ náà fọwọ́ sí mú ẹ̀mí ọ̀gá rẹ.
Bó ṣe fọwọ́ sí mú ẹ̀mí mi sì bọ́ síbí padà. Ẹ sí bàbá.
Ẹ ṣe ẹ ọ̀gá ẹ fún 300.
Àti sanwó wọn tán.
Owó jẹ́gùn nìyẹn.
300,000.
Ẹ ṣe ọmọ pọ̀ fún mi lówó jẹ́gùn tẹ́lẹ̀. Kí ló rẹ̀ máa fojú díyàn báwọn?
Ènìyàn ìbá dàbí Ọlọ́run o, wọ́n lè pé kójò máa rọ̀, wọ́n ìbá sa afẹ́fẹ́ dìná, wọ́n ìbá dórí ayé kodò, wọ́n ìbá sọ̀sán dòru mọ́ni lọ́wọ́, wọ́n ìbá ṣẹlẹ̀ báṣubàṣu. Kọ́kọ́rọ́ ẹ̀mí mi má má fi lé níyàn lọ́wọ́.
Ènìyàn ò dá.
Wọ́n ò dá o,
Wọ́n lè jù ú sómi.
Tó o bá fi lé níyàn lọ́wọ́, wọ́n lè ṣe é ṣìbáṣìbò.
Ènìyàn
Bẹ́ẹ̀ ni wọ́n ò dá.
Wọ́n lè jù ú sómi.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ò pé kó má fòun
Bí báyìí mo ṣe ń lọ, wọ́n ní etí mo wọ ìjọ àmúdá, ó yá. Àmúdá, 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 àmúdá.
Gbadé. Gbadé.
Àmúdá rẹ̀.
Ẹ ń bọ̀ jẹ́ sukura ńkọ́ ilẹ̀ jáde.
Ọmọ àǹtí mi ni.
Ẹ̀hẹ́, kí lọ́wọ́ kèmí à ń lọ báyìí, o sì lọ rádàbà ọ̀tún ọlọ́ yìí tọ̀nù ọ̀fọ̀rí ní báyìí láì sọ fún mi tí mo sì wà ní mọ́tò Gbadé.
Sáré mi ò mọ̀ kó ní.
Ó ti pẹ́ tà ti ríra.
Ó ti pẹ́ gan. Ó ti pẹ́ gan. Àtọ́dún 12.
Ọjà ẹ pẹ̀lẹ́. Ẹ kí wọ́n á ní kébì ó ṣe ebi mi èmi ni mọ́tò, ìwọ sí dírẹ́fà mi sọ ẹ̀kọ́ ọmọ tọ́nù láì mọ́ sọ kankan fún mi ni. Ọ̀yà já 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 lọ já lọ jáde.
Àǹtí kọ́.
Àlàáfíà ló wà.
Bọ̀dá Kánò kọ́.
Ó ti pẹ́, mo ti bọ̀tà àlàáfíà làwọn náà wà.
Ọlọ́wọ́ lálàáfíà.
Gbadé.
Ó lẹ́sẹ̀ àkọ́kọ́. Ẹni sùúrù jáde à. Ọ̀gá ẹni sùúrù. Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, mo ṣe gbàgbé pé mo fẹ́ ṣe patí ṣá.
Ó sọ fún mi.
Mo rò pé ẹ ti gbọ́ ni.
Mi ò gbọ́ ìjọ òní.
5 ni.
5 5. Ọ̀gá ọ̀dì 5 àlè sílẹ̀ gẹ̀.
Ìwọ náà máa pa travel.
Mi ò lè sílé lọ́ndì 5 ooo. Kí n máa fẹ́ lówó kan.
Ìyàwó yẹn náà ti dà.
Àmúdá ò chẹ́ǹjì. Àmúdá ò chẹ́ǹjì.
Gbadé jábọ̀.
Ọ̀gá ẹ bá tó ṣẹlẹ̀. Ẹ máa ṣẹlẹ̀ kan fún mi. Ẹ bá mi fún ọmọ ẹni 250.
250 naira.
250,000.
250,000.
Ẹ ṣe àgbà pé ló fẹ́ ṣe pàtí.
Èkì tèmi ṣe wá jẹ́, ṣé mò ń jalè ni?
Àmúdá ni.
Èhé sukura ńkọ́.
Àbúrò ìyá mi.
Jẹ́ gbogbogbogbogbogbo ẹ lọ sọ́n jáde.
Ọ̀gá.
Ṣé mo ní 250,000 àwọn mi bọ̀ wáyé ni?
Ṣé bẹ́ẹ̀ náà sọ ní sísè pé owó wà ní owó wà ní búùtù?
Owó kẹ́kọ̀ọ́ sínú búùtù kan sọ fún bàbá bẹ́ẹ̀ ni kó wà ní búùtù ní jáde.
Ọ̀gá ẹ dáńjáde ẹ bẹ̀rẹ̀ o.
Bẹ̀rẹ̀ kún kíni?
Ẹ bẹ̀rẹ̀ o.
Kún kíni?
Pé wákàtí kan ẹ bẹ̀rẹ̀ o. Wọ́n ní ẹ máa tọ́jú mi o.
Ṣé mo ní kó pè mí náà ni? Ẹ wo ẹ àbúrò dákun yọ fún mi ní àkáǹtì nọ́mbà rẹ á sẹ́ndì owó.
Kò lè wá.
Ó ti pẹ́ ta ti ríra ni ẹ wò.
Ọ̀gá ẹgbọ́n tó wí.
Ọ̀dà
Má yà bọ̀rọ̀ ní party on the 5.
Yín kò tẹ́kì yóò Kí ni ìṣọba ìgbà tí sọ fẹ́ gbẹ̀mí mi àbí lọ́dà àdá sọ fẹ́ kọ́ fẹ́ pa mí ni?
Àní ò lè wọ́.
Kí ló tó ṣe báyìí fún ná? Sórí ẹ̀ burú ni.
Ọ̀gá.
Ẹ̀hẹ́n.
Ọ̀gá.
Kí ni?
Tẹ́ bá sọ lẹ́ẹ̀kan sí tí mi ò bá ṣí kẹ́kọ̀ọ́ lọ́ba rí.
Ó sì kí ni?
Má ṣí.
Mo mọ̀ dára kẹ̀.
Gbadé lẹ́nu ìṣẹ́jú mélòó síra wọn.
Nísinsìnyí ẹ sọ pé ẹ kàn tó rí píjà pé ṣé mo gbádùn.
Ó yà sí náà nù. Ọ̀dà jà lọ. Jà lọ ìfowópamọ́sẹ́ ẹ amúdá sukura ìfowópamọ́sẹ́ sí ọ.
Ẹ ti rẹ̀ di.
Já lọ.
Amúdá o, amúdá mi o, amúdá o. Amúdá mi o.
Gbadé. Gbadé.
Ẹ̀gbọ́n, ó tẹ́ ní kí wọ́n á béèrè yẹn náà, mo wá bẹ̀. Mo ti rìn káàkiri, still náà bákan náà ni mo ṣe ní kí n fàbọ̀ sọ́dọ̀ yín.
Láti Àsìkò yóò wáyé kó dáa.
Sá.
Àsìkò wáyé kọ́pọ̀ èsì lọ́wọ́ mi. Ó mọ̀ pé gbogbo ìgbà yóò bá ń wá bí bó jẹ́ dẹ̀dẹ̀ mò ń fún ẹ. Ó mọ̀ pé n kò ṣàwọn àbúrò mi ro jẹ́. Jẹ́ kí n wí nǹkan kan ẹ. Oṣù kẹta yìí mo ti gbowó gbẹ̀yìn. Ẹjọ́ mi kọ́ o, n kò ṣọ̀gá mi o. Olórí burúkọ yìí bọ́gà mi ṣiṣẹ́, ọ̀rẹ́ mi wá o. N kò mọ̀ ń pò wọn àtọ̀gá mi pọ̀. Ṣókan mi tẹ́rẹ́tẹ́rẹ́, ó ń tẹ́rẹ́tẹ́rẹ́, ó ń tẹ́rẹ́tẹ́rẹ́, tó jẹ́ pé gbogbo owó rẹ̀ ṣòkan ń gbà. Kò dẹ̀ mọ́ ń dà wọ́n pọ̀. Oṣù kẹta rẹ̀ tọ́gà mi ti fún mi lówó gbẹ̀yìn. Èyí ṣe mí nìkan o. Kúkú kò gbowó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò fún wa ní kọ́bọ̀ o. Mo ṣe jókòó ìmọ̀ wáṣẹ́ mi. Bí èlò ro fẹ́ lẹ́sẹ̀ yìí?
6,500 náà ni.
Ìyá máa jẹ́ rárá o, n kò lówó o. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ Síkírù, adé fún ẹ. Ọkọ owó náà kàn mí, owó NEPA. Ọmọkùnrin kan ìyẹ̀rí máa ń sanwó gbẹ̀yìn. Ó dẹ̀ pé ó di ọ̀sẹ̀ yìí ń bọ̀ kó yín wálé wá sùn tirẹ̀. Jẹ́ kí n yọ 2,000 rẹ̀.
Ẹ̀gbọ́n mi, bo ni mo ti máa rí 3, 4, 5 tó kù?
Láti owó pọ̀ lọ́wọ́ mi. Èmi Monday ó bá di Jímọ̀ kò wá. Máa fún ẹ. Ṣùgbọ́n mo bọ́ láti jọ má bínú, mo bọ̀ lẹ́sìn.
Gbadé, Gbadé, níjọ́ ló tún bẹ́ẹ̀ kọ́ máa mu sìgá báyìí? Èyí tí ń gbà nínú mọ́tò lọ́ọ́ ti máa mu sìgá pẹ̀lú mi. Ah! Gbadé, kí ni ìṣe ọba yìí torí Ọlọ́run? Kí ni ìṣe ọba yìí ná?
Ọ̀gá, ọkàn rẹ̀ mi ni.
Ọkàn rí ọ tó ọmọ pọ̀ tẹ́lẹ̀ sí ọ wind up, ó sì mu sìgá gbẹ́nu mọ́tò pẹ̀lú mi sọ fẹ́ fún mi pa ni. Gbadé.
Ọ̀gá, ẹ ní mi lára o. Ọ̀gá, ẹni ẹ wò, ẹ ní mi lára, ẹ ní mi lára, ẹ wò, ẹ gbà.
Gbadé, ìwọ gángan ló ní mi láàbò ṣe wà yìí.
Ọ̀gá, ọ̀gá, ẹ wá wà mọ́tò yìí.
Kí n wá àwọn mọ́tò kẹ̀.
Mi ò lè wá mọ́ sìgá. Mi ò lè wá padà mi. Ṣé ìpara mi ni?
Gbadé.
Mo ṣe túbọ̀ mi ò lè wá mọ́ sìgá. Ẹ ní mi lára.
Gbadé, ọmọ sọ kalẹ̀ ní mọ́tò.
Ìnira ìpọ́jù.
Ẹ gbà gbà mí. Gbadé. Olúbukú ìbọn sọ̀kalẹ̀ ní mọ́tò mọ́ fi nínú mọ́tò tọ̀tọ̀. Ẹ kò bí ṣe fún mi, bí ṣe fún mi. Láì ṣe pé wọ́n fi òkété. Ah! Gbadé! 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 Kí ni ìsí ọba ìgbàdé? Kí ni ìsí ọba ìná?
Ẹ wo, excuse me. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ó kálukú ló mọ bí ẹ̀ tiẹ̀ ṣe rí. Ṣe mo hẹ́ẹ̀tì mi ni? Mo lọ́kàn rìn mi, mo dẹ̀ fa sìgá, ẹ dẹ̀ bá mi ẹ dẹ̀ fún mi problem.
Ọkàn rí o. Ọkàn bá rí ọ̀ṣọ́ bí ó sì jòrò gbó.
Ẹ ṣáà ló tí mo fà sí ni. Kí n jọ̀rọ̀ gbọ́, ṣé dókítà lẹ́yìn ni?
Nígbà mo wá jókòó nu mọ́tò tó ń fi sìgá pẹ̀lú mi tí mo rọ́ọ̀lù gíláàsì ọ̀pù tó mọ́tò yé sí sọ fẹ́ pa mí nu mọ́tò ni láì sọ kété ló ń fi sìgá mọ́. Tó bá fẹ́ mu sìgá sóò lè páàkì kọ́ sọ̀ kalẹ̀.
Mi ò lè páàkì ojú kan yín.
Kí tó fara ní mi báyìí? Gbadé, kí tó fara ní mi báyìí? Mo tún gbọ́ arúgbó ẹ̀ náà ò paná sìgá náà ò sì tún mú náà.
Mi ò àgbà ẹ mọ tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti mọ tó fà.
Kí ni?
Ẹ ṣe ń rí gáàdì mi as driver torí mo ń pè yín lọ́gàá. Látòní lọ́mọ ènìyàn wọ uniform mọ́. Ọ̀gá, tí n bá bínú máa sálọ, ẹ wá mi tí o.
Gbadé, sọ ọmọ tó sọ sá.
Ẹ ọ̀gá, ọ̀gá o, ẹ get me.
Ṣé nǹkan tèmi báyìí mo mọ̀ dáràn? Gbadé ò ní wọ uniform mọ́.
Ọ̀dọ̀ àṣẹ.
Kí ni?
Kí ni wọ́n tán?
Èyí máa mú tó bá fẹ́ mú lọ mọ́ fún mọ́tò fún yèmí. Gbadé, sọ ọmọ bá ń wọṣọ.
Màmá lọ.
Níbo lọ ń lọ báyìí?
Ọ̀gá ẹ wá mi tí o.
Àmọ́ jẹ́ ń wọ.
Ẹ wá mi tí o.
Gbadé.
Ẹ wá mi tí o.
Ọwọ́ uniform mọ́ báyìí. Wá Gbadé. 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 Ọkọ mi bíbí ni. Gbadé.
Daddy mi, mo fẹ́ pe àkíyèsí yín fún nǹkan kan.
Ṣé mo pé gbogbo owó la fi ń jẹun?
Gbogbo ọwọ́ la fi ń ṣiṣẹ́. Ẹ bá fi gbogbo ọwọ́ ṣiṣẹ́, ó máa fún ọmọ ẹ̀wà jẹun.
Opportunity tẹ́ ń rí lọ́dọ̀ ọ̀gá yín yẹn, bí àkẹwà fún àwa náà, káwa náà fi travel out. Àbí kí lẹ rí pé mo sọ sí ọ̀rọ̀ yẹn?
Dúpẹ́, ìlú òyìnbó ló pè bẹ́ẹ̀ yẹn, ṣòro pé nǹkan fẹnu ṣé ni. Ebi ò lówó tí mo lè fi rán lọ ìlú òyìnbó.
Ah, daddy mi, àsìkò tó ga yín fẹ́ràn yín lélẹ̀ tẹ́ pẹ̀lẹ́ bọ́ọ̀gá yín sọ̀rọ̀, daddy mi.
Wo bí mi ò tí ì mọ tí mo lè ṣe lórí ẹ̀, ṣùgbọ́n wàá ṣèwé fún mi pé ìwọ àtàbúrú ẹ̀ lóṣooṣù nǹkan báyìí báyìí lè máa fi ránṣẹ́ sí mi kí n tó tọwọ́ bọ̀ rárá. Torí àti rẹ̀ táwọn òbí wọn ti rán lọ ìlú òyìnbó tó ọ̀nà tí àwọn òbí wọn mọ́ rárá. Ìwé yẹn bẹ́ẹ̀ bá tiẹ̀ wálé, ìwé yẹn ni máa fi ṣépè fún yín pẹ̀lú aṣọ pé ìwé tó ṣe báyìí báyìí ó ti máa ṣépè ẹ̀ ọkàn bá balẹ̀.
Ah, daddy mi, a lè ṣerú nǹkan bẹ́ẹ̀ fún yín. Tá bá dán owó tá bá rí, a máa máa send ẹ̀ sí yín. Even though a máa ra mọ́tò fún yín pàápàá.
Ẹ mi ò tí lè sọ pé bẹ́ẹ̀ ni o, mo máa fún ẹ lésì ṣùgbọ́n. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, ọ̀gá, ṣé rí wàhálà ọmọ ẹ̀ ó fẹ́ pin mi lẹ́nu. Wọn ò jẹ́ kí n concentrate lórí iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n á fẹ́ pa wàhálà wọn pọ̀ sọ́nà kan.
Wọ́n ń bọ̀ wa mọ́tò ni.
Ọkọ náà bá mi wa mọ́tò, tí bá ti wa mọ́tò, ọ̀dọ̀ wọn ni ọkàn mi máa ń wà. Ó dẹ̀ máa ń disturb mi. Wọ́n á fẹ́ ká pa ọ̀rọ̀ wọn pọ̀ sọ́nà kan. Ẹ bá mi kó wọn travel.
Kó wọn lọ Libya.
Libya kọ́ o, abroad ni o. Ẹ bá mi kó wọn travel lọ sí abroad.
Abroad.
Hey, our good driver. Níbo l'abroad? Ṣé Amẹ́ríkà ni? London, Germany or Canada?
Ẹ jọ ní gbogbo bí tẹ́ ẹ kà lẹ́yìn, èwo ni òtútù ń bẹ? Torí eléyìí ò fẹ́ràn òtútù. Bí tí ó bá tutù ní kẹ́ dárúkọ.
Ẹ ó dà pé Canada ni òtútù pọ̀.
Canada òtútù, ẹ bá ń kọ́ lọ Canada.
Canada. Wọ́n ní Canada wà òkè. Ẹ jẹ́ bẹ́ẹ̀ ni sọ ní.
Ẹ bá lọ wọn.
Àwa gan àti ìlọbì kankan Canada.
Ọ̀gá ṣe ẹ̀ ń ṣe ṣe ní tójú mi rí ọ àbí madam pòṣì, àwọn méjì náà pòṣì. Ẹ kí ni tèmi pẹ̀lú pé ẹ ṣe tí mo béèrè ti pọ̀ jù kẹ́ bá ń kọ́ ọmọ lọ ìlú òyìnbó tó wá di wàhálà, ọ̀gá mi mi lára o.
Gbadé kò dáa.
Ẹ máa sálẹ̀ ẹ̀mí rí náà.
Tí a máa ṣe sùúrù fúnra wa.
Ìgbà ọ̀nà fẹ́ ṣe.
Ẹ̀yin ọmọ ẹ bá ń bẹ bàbá yín, ẹ bá ń bẹ ẹ.
Ẹ̀yin náà fún wọn lówó, àṣà lè fẹsẹ̀ rìn lọlé.
Ọ̀dà á yanjú ẹ.
Ṣé pé ń tẹnu ẹ̀ṣọ́ ọ̀kan máa ṣe?
Irọ́ máa kó wọn lọlé náà, á yanjú ẹsẹ̀.
Ẹ fún mi lówó ká máa lọ.
Owó kí ni?
Ṣé mi ní gbowó ni? Màá rí kó sí mọ́tò, à jẹun, màá rí kó sí jẹnẹrétọ̀, ẹ fún mi 200,000.
Gbadé, owó kí ni tó?
Ọ̀gá máa yẹ kí ni ẹ̀ pa o.
Bóòlù ṣe ń ṣe báyìí, ẹ bá ń bẹ bàbá yín, kí ni bàbá yín ṣe báyìí?
Ẹ̀yin náà fún wọn lówó, aṣá máa délé. Fún dádì, ẹ fún wọn lówó.
Báṣubàṣu kọ́kọ́rọ́ ẹ̀mí mi, má máa fi lé nìyàn lọ́wọ́.
Ènìyàn ò dá.
Wọn ò dá o.
Wọ́n lè jù ú sómi.
Tó o bá fi lé nìyàn lọ́wọ́, wọ́n lè ṣe é ṣìbáṣìbò.
Ènìyàn ò dá.
Bẹ́ẹ̀ ni wọn ò dá.
Wọ́n lè jù ú sómi.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ò pé kó má fòun ṣopó ilé o.
Ènìyàn ò dá. Wọ́n lè jù ú sómi.
Ẹni máa gbénu ẹ̀, ìyẹn lóminú akọ.
Ènìyàn ò dá. Wọ́n lè jù ú sómi.
Àṣenilóore sì règùn, ṣóun lọ́mọ aráyé.
Ènìyàn ò dá. Wọ́n lè jù ú sómi.
Ẹ kọ́kọ́rọ́ ẹ̀mí mi, má má fi lẹ́nìyàn lọ́wọ́.
Ènìyàn ò dá. Wọ́n lè jù ú sómi.
Ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ o, á bá gbogbo ìlú jẹ́ ṣe mọ̀. Ẹrú ìbá ṣe bí ọba, ìbá.
Aṣílẹ̀tẹ̀ báṣubàṣu torí pé ká má bàa jìyà láṣeyà má jìyà lọ́fà ṣẹ̀rẹ̀ nìyàn adarí òru aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́. Ìwọ̀ntúnwọ̀nsì ló láyé ṣe jẹ́jẹ́ kó má bàa tẹ̀.
Ẹ aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́.
Aláàfin òbògùrọ̀ àṣìpa ń bàgún mú.
Ẹ aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́.
Ẹni tó ti yó kò ní kó mi ọkà má ti rí.
Ẹ aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́.
Ẹ kí lè fẹ́ fi gbogbo lè ṣe?
Wíwọ̀ ni ṣọ́njẹ́ bàtà, ṣọ́njẹ́ bàtà ni.
Ta ló fẹ́ sọ gbogbo owó kọ́tẹ́ kó sílẹ̀ yìí?
Ẹ wo.
Sir, gbogbo ẹ jẹ́ ₦250,000, sir.
250 tèmi.
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ èló ní tiẹ̀? 170 ẹ̀ṣin náà fún.
Ṣé what? You don't try though, ṣé kí ni?
Ó dé lójà rẹ̀ mi ní kẹ́ gbọ́.
Ah!
Four. Ọ̀yà sanwó.
So, like, I.
Mo rò pé ṣé ò yọnu ṣá.
Ṣé mi mo ra gbogbo nonsense tẹ́ kó jọ síbí báyìí? Èmi mo máa sanwó ẹ̀.
Mo rò pé lórí burúkú ni ẹ. Kò ní jẹ́.
Ṣé realize pé mi lè ń bá sọ̀rọ̀?
Ṣé èpò fẹ́ ṣòfò fún àwọn tó ní ẹ?
Ẹ pariwo mọ́ mi náà.
Ariwo mo pa mẹ́, mo sì máa gbẹ́ lójú. Kò ní jẹ́. Sọ́jà. Wèrè wèrè yìí. Ò bá kú. Mo dá yẹrẹ tó ń bẹ sọ. Mo jẹ́ ṣé mo jẹ́ bàbá bẹ́ẹ̀ gan sọ pé kó sọ kókó ẹ má bọ́ ń tọrẹ ẹ wá kì í máa sọ. Ọmọ rẹ̀ ń kàn ń bínú lọ sí kátàkátà. Ibi òǹkálùkù ti ń jẹ lóǹkálùkù ń ṣe wàhálà sí. Wọn ò bí ọ̀gá dá kó ní kí n má ra bàtà. Èmi ò ní wọ̀. Ṣùgbọ́n èèyàn kan wà tó ti ṣe mí lóore jù láyé tó pọ̀, tó jẹ́ wípé ó láàánú, ó dẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ ń ṣàánú. Ó ní máa kó fún Honorable Ọláríwájú, aláṣẹ Task Oil and Gas Nigeria Limited, aláṣẹ Scope Nati Petroleum and Gas, aláṣẹ Lasma Fingers and Food. Tí n bá ti kó fún Honorable Ọláríwájú pé gbogbo eré tó ṣe fún mi o, bàtà rẹ̀ ìwọ náà máa wọ̀ o, mọ̀ pé á mọ̀ pé mi náà mo mọ̀ọ́re wèrè.
Àmọ́ yóò sí lórí Instagram bí ìgbà tó yóò sí ní ayé ni.
Instagram.
Ọlọ́run ló sọ pé káyé má parẹ́ ló ṣe fi Instagram ló ṣe fi dá wa lọ́lá.
Ah, Ọlọ́run ṣàánú yín, èmi ìkúkú síbẹ̀.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, wọ́n ti po omi kọ́tà pọ̀, kò séwé, kò sé. Àwọn yìí máa ń pè mí kẹ́.
Ẹ gbàgbó wọn.
Hello.
Hello, mommy. Ẹ wo, man driver yẹn tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ nonsense o. Ẹ lè imagine pé ibi tí mo ti ń ra aṣọ ń sìn, ìgbà tá débi tá ti fẹ́ sanwó, èmi ra aṣọ 170,000. Àwọn dẹ̀ ti pick about ₦250,000. Àwọn á ti sọ pé èmi ni màá bá wọn sanwó ẹ̀. Èmi dẹ̀ ní ₦180,000 péré ló wà nínú account mi. Ah, this is getting too much, mommy. Ó ti ń pọ̀ jù o.
Ṣé kò wọ wèrè àbólórí burúkú ni? Ẹni kò dá padà kíákíá, ṣé kò gba salary àbólórí burúkú ni?
Kí ló dé? Ta ni?
Wèrè dẹ́gbà tẹgbà ni.
Kí ló ṣe?
Ọ̀nà dé stọ̀. Ṣé mo pé wèrè bẹ̀rẹ̀ sí ní mú nǹkan oríṣiríṣiríṣiríṣi? Owó táwọn ọmọ yẹn dẹ̀ kó dání kò tó nǹkan kan. Wọ́n náà wá lókè kó dánú ẹ̀ padà ló sọ pé rárá.
Ẹ wo, mo fóònù wa, jẹ́ máa sọ̀rọ̀.
Wo, ẹbí ò fẹ́ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ òṣì yìí o.
Ṣe sùúrù. Hello.
Hello, daddy. Daddy, daddy, ẹ wo ọ̀rọ̀ máa yìí ti sú mi. Ọkàn ṣe nonsense níbi tí mo ti ra aṣọ ni ọkàn ṣe bí. Imagine ìgbà tí mo débi tí mo ti fẹ́ sanwó aṣọ ń sìn, àwọn rẹ̀ kan 250, wọ́n ní mi ni máa sanwó ẹ̀. And immediately just ₦180,000 in my account.
Ẹ ó dà, ẹ já sí báyìí. Èmi ò ṣe transfer sí.
Ẹ máa send owó sí mi tí máa tún fi bá wọn sanwó aṣọ. Daddy, what are you saying? Ẹ máa send owó sí mi tí máa fi bá wọn sanwó aṣọ. Ṣé rí ibi tẹ́yìn àti máa yín jọ dì sí? Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa yà yín méjèèjì. Ọlọ́run máa yà yín, wọ́n tẹ́gbọ́n wọn lé wa lórí.
Ah, transfer kí ni?
Ẹ má wọrí, èmi ò ṣe transfer sí ẹ sanwó tiẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀, ṣe gbọ́.
Ṣé mo tọ́ nídìí ni?
Gbà fóònù ẹ lọ́wọ́ mi. Gbà fóònù ẹ lọ́wọ́ mi. Kí ni máa ń ṣe ọba yìí?
Kí ló máa ń ṣẹ̀yìn gan pàápàá?
Wọ́n lọ ọjà, ó gbé wọn lọ, wọ́n lọ ra nǹkan. Sí kò lọ́ọ́ mọ́ra nǹkan tó bá fẹ́ ni?
Ọkọ mi.
Kí ni?
Ara ti ń fún mi sí ọ.
Pé kí ni?
Ayé ti lè.
Lọ́nà wo?
Ṣé kò kó wọ́n náà ṣe fùrọ̀?
Kí n jẹ́ bẹ́ẹ̀?
Fùrọ̀.
Kí ló fi ń lọ mí iná?
Ajábù ẹ̀jẹ̀ ni.
Ẹ̀yin rò pọ̀ wá òkè.
Yóò wà òkè. Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́.
Tó bá wà òkè, dírẹ́fà tó gbà tó ń sọ salary fún, tó wá bẹ̀rẹ̀ sí ní gún ẹ gàràgàràgàrà, tó ń gun anybody tí ò tẹ̀ jí sọ̀rọ̀ anybody. Irú àdáadáa òṣìwò nìyẹn.
Ọ̀dà
Kó tó wá ba ayé mi jẹ́, èmi ò ní gbà. Sórí wèrè dírẹ́bà tó gbà yẹ mi ni máa yẹ yín méjèèjì.
Mo ti gbọ́.
Mo promise ẹ.
Èmi ọ̀sẹ̀ ni owó sàn mọ́.
Ok, send owó sí mi.
Oníwà èmi.
Sórí èmi àti ẹ, Instagram wọn á dá wa mọ̀ lórí ọ̀rọ̀ dírẹ́bà.
Kẹtẹrẹ kẹnẹ.
Ṣé ọ̀rọ̀ kọ́ mọ̀ parọ́ máa ń pa tiẹ̀ gẹ́gẹ́ lórí Instagram.
Ẹ wá gbà mí.
Lẹ́gbàá.
Gbadé ńkọ́?
N kò rí i, mo pe nọ́mbà rẹ̀ gan kò lọ, ó ti pa.
Kí ló dé tó ṣe báyìí? Ẹ dákun, ṣé èmi ní mọ̀ dúró de dírẹ́fà ni àbí dírẹ́fà tó mọ̀ dúró de mi? Irú rádaràda wo gbogbo eléyìí náà? Tí mo sọ fún táìmù tó jẹ́ ká jáde. Kí ló dé tó ṣe báyìí náà? Ọ̀rọ̀ rẹ̀ sú èmi báyìí o.
Kó ṣẹ́jú ẹ̀, ẹ̀yin lẹ fà á.
Lọ́nà wo?
Nígbà tí ẹ pẹ́ máa sọ dírẹ́fà di bíi sàwáwù yín, ẹ jẹ́ kọ̀gá dúró lórí ọ̀gá, kọ́mọdé sí dúró lórí ọmọọṣẹ́.
Ibo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Ọ̀, mo ti gbọ́.
Ọ̀sán àwọn àwùjọ ṣé ibi àti ẹjọ́ jókòó àjọ ń jẹun ni. Sábẹ́ ká ní.
Ẹ yẹ ẹ lè fa yóò wá wà kẹ́kẹ́ sáà kí èsà gba dírẹ́fà.
Ó ti bá wọ̀ báyìí. Ó ti bá wọ̀ báyìí. Kí ló máa ṣe ní mọ̀ lóde dírẹ́fà àbí dírẹ́fà ní mọ̀ lóde? Èkejì ẹ̀yìn kì í kó lẹ́nu géètì.
Lẹ́sìn yẹn. Lẹ́sìn yẹn.
Ta eléyìí? Kí ló ṣe? Sọ́sì kìíní. Sọ̀rọ̀ ẹni.
Wo, má jẹ́ kí n gbé ojú ẹ̀ kan lọ́rùn lẹ́kọ̀ọ́ tó wá gbé mi o. O gbọ́, má jẹ́ pé mọ́tò máa gbé mi lọ sílé obìnrin o. Tí bá ti pè lọ́wọ́ kan báyìí kó wá gbé mi, o gbọ́. Má tẹ̀ wọlé, ọ̀yá lọ páàkì mọ́tò síbẹ̀ yẹn kó wá mú kọ́kọ́rọ́.
Kí n páàkì síbẹ̀.
Dáhùn bẹ́ẹ̀ ló ń jọba kájẹ ẹ ò ń fọwọ́ oṣù ẹ ṣeré. Ọ̀dẹ́fà ìpàpà bẹ́ẹ̀ máa ń wọ̀ bígbà tó ọlọ́pọlọ ni. Ó ṣe ìnáwó tó fẹ́ lọ́rọ̀ ni o.
Ṣé mọ́tò ní bírèkì sá? Kọ́mọ́ fún fẹ́ǹsì fún mi o.
Ọ̀gá gbé ẹ.
Gbadé.
Dáàkọ̀ fún mi kọ́kọ́rọ́, mo fẹ́ dọ́kà lọ. Ẹjọ́ ta ló ní 500 nù yín mẹ́?
Níbo?
Kò sí, ẹ bá lọ, màá fọ́ tó bá dé ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Ọ̀gá bá bínú jàre. Mọ́tò bírèkì mọ́tò yẹn ó pọ̀, ó ń jò lẹ́kọ̀ọ́. So ọ̀gá tó ṣe.
Kò yé mi o.
Ẹ wọ́n ní gbogbo òṣèré tọ́bọ̀kọ̀yẹ tó ń tó bẹ̀rẹ̀ sí ṣẹ́ bá tó ń pàfọ́ọ̀mù wèrè.
Èmi gbadé mà ní.
Ó yá wèrè ní àbọ̀lọ́ ìbúkú ni, èmi ò ṣe wà ìdí àwọn. Ó ṣe wèrè wèrè á ṣe.
Wọ́n máa pẹ́ mi wéré lójú yín.
Kíni kíni?
Madam.
Òru bá wà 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 wà.
Ọ̀gá! Ọ̀gá! Dábùbárẹ̀! Etí méjì! Ọ̀gá, etí méjì!
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kíni gbadé, kíni sí ọba yìí náà?
Wàláhì ẹ̀mẹ̀ lè bára.
Ah, ẹ wo mọ bọ lọ mọ lọ nulẹ̀ fi mí lẹ pẹ̀lú rẹ̀.
Sọ ibi tó lọ yẹn ya máa dá lọ, èmi ò bẹ́ẹ̀ lọ bí kankan mọ́. Sọ gbogbo òṣèré burúkú yìí, ó máa kú òun lẹ́yìn.
Ọ̀dà mọ̀ ń bọ̀.
Ọ̀gá ṣe gbọ́. Ṣéjú iná ṣe gbá mi létí o. Ọ̀gá, ṣéjú iná ṣe kí ló gbá mi létí báyìí ọ̀gá? Ṣéjú yín àbí? Ṣéjú yín láì fọwọ́ kàn láì sọ kankan.
Ó ti ní mi lára o. Ó ti ní mi lára o.
Ẹ jẹ́ kí wọ́n á dọ̀ kọ́ máa lọ. Ẹ jẹ́ wọ́n á dọ̀ kọ́ máa lọ.
Tó ṣé mọ́tò tó gbé báyìí tó ní ìwé sá?
Ó pa èmi létí lójú yín sá o.
Ó lọ sí mọ́tò, ó lọ sí pírẹ̀mẹ́rẹ́.
Mọ́tò mi ni.
Ṣé mọ́tò tó kù ni?
Mọ́tò wà. Ọ̀gá.
Ọ̀yà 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 gbé mi so.
Ìwọ gbà ọjọ́ lè lọ. Ọ̀gá já lọ.
Ọ̀yà sọ.
Ah, ẹ̀dùn ó kù kankan.
Kí tún ní?
Ẹ kú ẹ̀mí ní sùúrù. Ọ̀gá, ṣé rí tíyàn bá mu ẹmu, èèyàn máa ń fẹ́ ojú ẹ̀. Ṣé gbọ́, ẹ máa ṣe nǹkan kan fún mi. Mo ní di 1.2 million nísinsìnyí.
Ẹ ní Gbadé, kí ni tó mọ sọ̀rọ̀ báyìí?
Ọ̀gá, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀tẹ̀ máa sọ báyìí, ó máa bí mi nú o.
Àwọn àbọ̀tún ṣé bí jẹ́ báńkì ni?
Mi ò fẹ́ mọ́, mo ní jẹ́ sísìn.
Ọ̀dà já lọ.
Ọ̀gá, mi ò fẹ́, máa gba bísà lọ o.
Kí ló tó ń ṣe báyìí náà?
Ọ̀gá, máa gba bísà lọ.
Níbo ló ń sá lọ?
Ẹ fún mi lówó tí mo fẹ́.
A ní wọ́n fún ọjà lọ káàdì náà, kí ló tó ń ṣe báyìí, Gbadé?
Ọ̀gá, ẹ tún mi lẹ́mi o.
Ìwọ gan ni mi lára, ó ní mi lára, Gbadé.
Ọ̀gá, ẹ dẹ̀ wà bí ìyàwó yín gbá mi létí. Ẹ wà bí ìyàwó yín ló fẹ́ sun mọ́tò mi. Ọ̀gá, tó bá sún ẹ̀mí á lọ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Pèrèmẹ́rẹ́.
Mi ò morúkọ mọ́tò, mo kàn ń gùn ni. Ẹ̀mí á lọ sí.
Ọ̀dà, mo ti gbọ́.
1.2.
Kò sí wàhálà.
1.2.
Kò sí wàhálà sẹ́.
Ẹ ní rí mi lọ́la.
Ní ìbọn ìbọn àti máa fún ọjà lọ bí alọ iná.
Sílẹ̀kùn.
Yóò ṣiṣẹ́ láyé.
Ènìyàn ìbá dàbí Ọlọ́run o, wọ́n lè pé kójò máa rọ̀, wọn ìbá sa afẹ́fẹ́ dìná, wọn ìbá dórí ayé kodò, wọn ìbá sọ̀sán dòru mọ́ni lọ́wọ́, wọn ìbá ṣẹlẹ̀ báṣubàṣu. Kọ́kọ́rọ́ ẹ̀mí mi má máa fi lé nìyàn lọ́wọ́. Ènìyàn ò dá. Wọn ò dá o. Wọ́n lè jù ú sómi. Tó o bá fi lé nìyàn lọ́wọ́, wọ́n lè ṣe é ṣìbáṣìbò. Ènìyàn ò dá. Bẹ́ẹ̀ ni wọn ò dá. Wọ́n lè jù ú sómi. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ò pé kó má fòun ṣopó ilé o.
Mo ní dírẹ́fà
Ènìyàn ò dá.
Èmi ń kọ́.
Ara ẹ máa ṣiṣẹ́ sí mo láìbẹ̀ ṣe ń ṣiṣẹ́.
Wọ́n lè jù ú sómi.
Mo ní wà mọ́tò.
Ẹni máa gbénu ẹ̀, ìyẹn lóminú akọ.
Ẹ wò, mo láì ṣiṣẹ́ tẹ̀ ṣe ń jẹ́ máa ṣí gèètì. Ẹ bá mi wá dírẹ́fà èèyàn gidi tẹ́ mọ́ lé tẹ́ mọ̀nú ẹ̀. Tó wà responsible.
Ènìyàn ò dá.
Ọ̀la màá rí ẹnìkan àgbà ẹ̀.
Wọ́n lè jù ú sómi.
Ẹ má fi falẹ̀.
Aṣenilóore sì règùn,
Ó dàbí kó tí mu kẹ́míkà o.
Ẹ wò, kẹ́míkà nìkan kọ́ ló mú.
ṣóun lọ́mọ aráyé.
Ẹ wò, kò séwé, kò ségbò.
Ènìyàn ò dá.
Wọ́n bá po kẹ́míkà pọ̀ papọ̀ fún màá jẹ́ kó ṣí lójú ẹ̀, màá jẹ́ kó mọ̀ ipò obìnrin ni.
Wọ́n lè jù ú sómi. Ẹ kọ́kọ́rọ́
Ẹ bá mi ṣe kíákíá.
Ó dàbí ẹni pé ara ọmọkùnrin yẹn kò yá mọ́ o.
ẹ̀mí mi má má fi lénìyàn lọ́wọ́.
Ara ẹ̀ yá, ọmọ tó ń ṣe.
Ó ti mu kẹ́míkà o.
Ènìyàn ò dá.
Wọ́n bá pe ewé àtegbò, tó bá pọ̀ pọ̀ fún, tó bá po kẹ́míkà mọ́, màá jẹ́ kó ju ẹ̀ sí.
Wọ́n lè jù ú sómi.
Màá jẹ́ kó mọ̀ pé obìnrin ni ó máa kú òun lé ìfún mi láti.
Á dáa fún ẹ.
Ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ o, á bá gbogbo ìlú jẹ́ṣẹ̀ mọ́. Ẹrú ìbá ṣe bí ọba, ìbá ṣílẹ̀ tẹ báṣubàṣu. Torí pé ká má bàa jìyà, láṣeyà má jìyà lọ́fà. Ṣẹ̀rẹ̀ nìyàn adarí ń ro, aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́. Ìwọ̀ntúnwọ̀nsì ló láyé ṣe jẹ́jẹ́ kó má bàa tẹ̀. Ẹ aláṣejù pẹ̀rẹ̀ ní tẹ́.
Ó pọ̀ jù. Wòbí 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 sórí ọbẹ̀ tó kù yẹn o. Ògúnfe kan, ẹja kan, ẹja kíkà kan àti ẹran méjì ni kò mú o.
Daddy mi, ẹ ṣé sà.
Ògúnfe kan, ẹran méjì àtẹja kíkà kan.
Daddy mi, ẹ ṣé sà. Àbúrò yín dúró dé yín sitting room, mo yẹ kó jókòó dé yín pé ẹ̀ ń ṣe nǹkan lọ́wọ́.
Ah, irú yẹn kọ́. Ará àtàlà gbọ́dọ̀ sọ pé ẹ àsìlè fún sọ pé kó máa bọ̀.
Ah, daddy mi, ah.
Bá wọ̀ rí ṣebí kí ló tó mọ̀ ń jẹ òkè kíni tani ó jẹun lélẹ̀ ẹ̀ fi eyín sì kan fún mi nínú omi tó fẹ́ mu yìí. Jọjọjọjọ.
Daddy mi. Ṣé kí n sẹ́yìn kọ́ máa bọ̀?
Kò ní dáa fẹ́ tó ní dáa fún láyé. Tábà nílé ayé mi lè change báyìí láàárín 3 days.
Ọmọ yín dẹ̀ sọ fún mi pé kí n jókòó pé ó máa lọ pè yín wá.
Ìyá ló ń jẹ́. Àwọn tí bá ń jẹun lọ́wọ́ bí ọba mo ṣe máa ń jẹun. Kò fẹ́ káwọn èèyàn mọ̀ wípé oúnjẹ tí mò ń jẹ tó báyìí ló fi máa ń dọ̀jà àwọn èèyàn.
Bọ̀dá mi, ẹni sùúrù, ṣé ẹ ṣiṣẹ́ dírẹ́fà mọ́ ni?
Jókòó, jókòó, jókòó.
Lórí.
Gbogbo ìtẹ́ gbé síwájú iná ni. Mo rí pé èèyàn gbọ́dọ̀ máa ṣiṣẹ́ dírẹ́fà kó máa jẹun báyìí.
Eléyìí ló kéré jù ní oúnjẹ tí mò ń jẹ. Tí bá fẹ́ jẹun kankan kankan, oúnjẹ ọ̀sán rèé. Ẹ bá fẹ́ jẹun alẹ́, ẹ bá pè é lẹ̀ báyìí, wà sá lọ ni.
Eléyìí kan dẹ́rù bà.
Àlùbáríkà lójú iṣẹ́ kẹ̀. Dábàá ni mí o, wọ́n ló ń fa àlùbáríkà sí.
Ṣé pẹ̀lú ọ̀gá yín yẹn náà lẹ́dẹ̀ ṣiṣẹ́?
Jókòó ẹ fìlẹ́gbẹ́ lẹ̀.
Ó dà. Ọ̀gá o.
Mi ò mú omi mọ́ rárá.
Mo rí bẹ́ẹ̀.
Mi ò mú omi mọ́ rárá.
Mo rí bẹ́ẹ̀. Ẹ kú jíjẹ.
Kọ́lá bàbá.
Ẹ wo, mo dẹ̀ fẹ́ rí yín ni o. Ẹ mo fẹ́ rí yín fọ́rọ̀ kan ni àmọ́.
Kódà bí àkínbá ní díẹ̀ rọ̀ ká má bú yìí wọ́n àbí ṣé bí n tó fẹ́ rí mi fún yẹn.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí important jùlọ.
Ah, rárá o, èyí tí mo bá wá ó important ju eléyìí lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe èyí tí mo bá wá ń gbà yẹn.
Èmi ò máa sọ̀rọ̀, ó ti yẹ.
Ó yé mi, bọ̀dá mi.
Ó fẹ́ di bàbá ẹlẹ́wù ẹ̀tù.
Ó yé mi. Ah, bọ̀dá mi, ẹ wò ó, ọ̀gá yín mi tí ì rí àlátò.
Kò fún ọ lọ́wọ́ yẹn.
Wọ́n fún mi o. Mi gbọ́ kankan láti jọ yẹn o.
Ó dà pé 250 lọ promise yẹn.
Bẹ́ẹ̀ ni.
500 ló máa fi sí.
Inú mi á dẹ̀ dùn.
500,000 máa pàṣẹ fún un ní. Torí orí ẹ̀ inú àpò mi ló wà. Wà á wò bí o, wà á wò bí o. Tí wọ́n bá 500 fún ẹ, three ló máa gbà o.
Kí ló dé?
Ṣé ká káṣù gbogbo ẹ̀ ká má bàa bẹ̀rù?
Ah, rárá, rárá, ẹ wò, ẹni.
Ẹ̀yin ìkàlẹ̀ yìí èèyàn.
Ìkànnì yín, mo fẹ́ gbẹ gba owó níbi tó ṣiṣẹ́ sí, ó dé tún ní ẹ láti fún mi nínú ẹ̀. Three ló má gbà, two máa gbà sọ́tẹ̀ lọ́rùn.
Kò sí problem, kò sí problem. Ah, ó ga o.
Obi oníbi 200 lọ́wọ́ mẹ́.
Bùdá mi, èwo kò sówó kankan lọ́wọ́ mi, mo ti wò pé tí n bá débi kémi náà gba.
Rà lọ́ba dúpẹ́. Ẹ mo ní kó bá mi lọ ra sìgá wá àti ṣáná.
Ah, lórí eléyìí tẹ̀ ń jẹ.
Tí má jẹ́ àyà máa rìn mí ni.
Ah.
Mi ò mọ mi mọ́ tí mo fi ń ṣomi rè.
Ó ga o, ayé ọlọ́ba lẹ̀ ń jẹ lóòótọ́.
Máa dáyé kú ni torí mo ti ní kọ́mpìnì tí kò lè yé wò sá, má lọ, má lọ, má lọ, kò lè yé.
Ah, ẹ wò, jẹ́ sáré bá yín mú.
Ẹ jẹ́ mọ iye tí gbogbo ẹ̀ bá jẹ́, agbára Ọlọ́run ọkà.
Ah, thank you.
Thank you, Daddy.
Ẹ gbọ́sẹ̀ ọba ti yọ owó náà.
Àì mọ̀ fọmọ yín láìkì kan tó
Ẹ káàárọ̀ sà.
Àgbàdé.
Bàbá mi káàárọ̀.
Bóò ni?
Ẹ sà.
Mọ̀lẹ́ ọmọ pé ọtí ẹ. Mo ti ń wo aago náà pé ó yẹ kó o ti dé, àmọ́ máa wò pé bóyá ọ̀bọ̀nù tráfíkì nù tí kò sí tó pẹ́ kó tó dé. Kí ni ṣé o sí?
Olóyè Sani yẹn tipẹ́ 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 ló ti do lóyè tí bá sọ pé ìwọ ọ̀tún.
Ṣé ti já wèrè ni? Ṣáyé ṣe yín ni? Ṣó ní yín ti dàrú ni?
Ọ̀gá ṣìkà mi gbà mí létí.
Ó yá wèrè ni. Nígbà wàá gbẹ lójú nǹkan tó bá ní jọ́ọ̀bù kan fún ní ẹ̀ṣẹ́ lẹ́nu ní kẹ́yìn mẹ́yìn ẹ̀rín ẹ̀yìn mẹ́rin fò yọ. Ẹ̀wọ́n àgbọ̀ òṣì ní ẹni.
Lẹ́nu pé mo sọ pé olóyè ni ó sọ lẹ̀kẹ̀, ó gbẹ́ mi létí.
Kí ló tó ń ṣe báyìí?
Sẹ́yìn ò rí pé ilẹ̀kẹ̀ mẹ́rin ló so, olóyè mẹ́rin ni.
Ṣé wọ́n ló fi joyè ni?
Sẹ́yìn ò rí ni.
Ṣé lágbólé yìí tó bá joyè, ṣé ìdí náà sọ lẹ̀kẹ̀ sí?
Èmi.
Nígbà wàá jọ̀wọ́ nǹkan, ó yá wèrè ni. Ẹ̀jẹ̀ ta sí ọlọ́pọlọ ni.
Ọ̀gá ṣẹ́ ń gbọ́.
Àrùn ló yẹ kó mú ẹ lọ.
Ọ̀gá ṣẹ́ ń gbọ́ madam.
Ọ̀dà ọ̀dà, má bínú, má bínú.
Kẹ́ má bínú.
Ah, my dear, ṣé kò rẹ̀ yìí? Èèyàn wo orí burúkú tó jẹ́ pé ibi ẹni tó yẹ kó mú lọ sáró, ẹni kó má bínú. Irú má bínú wèrè wọn nìyẹn.
Ó ti tó, ó ti tó, má bínú.
Èdè tún sọ fún wọn pé kó má bínú, ṣé nǹkan tó ṣe dáa ni?
Ẹ jẹ́ wá sọ kékeré fún yín. Mo promise yín tí ò sí ọ̀nà tó lè gbé gbà máa bá Ṣìkẹ́mi lájọṣepọ̀.
Ọ̀ bí ẹ dá.
Ìkọlà àkọ́kọ́ nìyẹn.
Wọ́n ní wọ́n bí ẹ dá.
Ìkejì, àti bàbá àti ìyá, ẹ máa la ìtẹ̀ fún báyìí kí n tó kó náà bò ní.
Tí mi ò bá wá pẹ́ kó sọ pé máa lè ní mí. Ọ̀ bí ẹ dá, tí mi bá pẹ́ kó sọ pé máa lè ní mí.
Gbadé!
Mi ò gbé ṣẹ́ mọ́.
Bàbá Bàbá yà wẹ̀rẹ̀ ságbólé yìí.
Mi ò tí ò mo tí ò fún mi.
Gbadé!
Bàbá yà wẹ̀rẹ̀ wọ̀. Bàbá yà wẹ̀rẹ̀ kó ló yà wẹ̀rẹ̀ ságbólé wọn náà. Ẹ wọ́n lọ sí gánà.
Èdè tún bẹ̀ wọ́n, kí lẹ́ ń bẹ̀ wọ́n fún náà?
Májà májà jẹ́ lórí ọ̀rọ̀ Gbadé olóyè burúkú yìí o. Májà jẹ́ ẹ̀jẹ̀ tẹ́sí bàbá yìí lọ́pọ̀lọ́ ò ṣàkíyèsí ni o. Tó èmi ló wọ̀rọ̀ bí wọn kọ́ máa wà bímọ kí ló dé? Ẹlẹ́yìn rẹ̀ pọ̀ ọmọ tó yọ wá sílẹ̀ náà.
Ẹ Gbadé, láàrin èmi àti ẹ, dákun, Ọlọ́run ní dọ́là o, kí ni tó fẹ́ gangan tó fi jẹ́ pé ogun tírẹ́tì lónìí, ogun tírẹ́tì lọ́la yóò kú ní ayé mi? Sọ tó bá fẹ́ fún mi ká sọ ká yanjú ẹ̀ láàrin ara wa. Ó tó gé alùpàdé kì í dání o. Òun tírẹ́tì mi pọ̀, sọ tó bá fẹ́ gan kí n ṣe fún kó sì tàn síbẹ̀. Dákun, mo fún ọba bí ọ ni, kí ló fẹ́?
Ẹ ṣe sá, ẹ ṣe ojú ò ní tì.
Ọlọ́run ló ṣeun.
Ẹ̀yin náà fúnra yín mọ̀ pé ẹni tó gentle ni.
Mo mọ̀.
Mo dẹ̀ simple.
Tọ́pọ̀.
Mi ò wáyé mọ́yà.
Lóòótọ́ ni.
Ẹ mọ̀ wípé tó yẹ pẹ́ lómi ni irú bí tí mo mú yín lọ yẹn, mi ò ní mú yín lọ.
Àmọ́ mọ̀.
Mo jẹ́ nìkan tó yẹ kí mo máa ń yáàfin nǹkan fọ́lọ́run. Ṣùtì yín ń tẹ́ bá mi sọ ọ̀rọ̀ dáadáa ni Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lè ṣe. Nǹkan méjì lẹ máa ṣe fún mi tọrọ tírẹ́tì òfin ní símọ́. Tẹ́ bá lè ti ṣe méjèèjì fún mi, tí n bá tírẹ́tì yín tó bá ẹ pa mí.
Jẹ́ àgbọ̀.
Ẹ ṣe. Àkọ́kọ́, ẹ máa fún mi ní 12.5 million.
12.5 million.
Ẹ sọ́pọ̀ ni.
Kí ló dé?
Ṣé kí n wa mọ́tò kú ni? Ah, ah, ṣé bí náà ni wọ́n establish ara mi ni?
Sọ fẹ́ kọ́lé epo ni.
Ó sì tí mi ò rí ṣe. Ibi ọkànjú èèyàn bá ti sọ sílẹ̀ yẹn ti ń ká.
12.5 million.
Ẹ̀yìn ló kéré, ìyẹn kéré o. 12.5 million ẹ fún mi níyẹn. Ìyẹn ti ju ọ̀gá ọ̀gá ẹ̀ ló ṣe kejì.
Kí ló dé?
Ẹ ẹ̀ lè ṣe.
Àwa tí o ní pé bùkátà àwọn 12.5 million wà tá a láṣẹ jágbó kejì ebi sẹ́ńtì wọn sá kó lọ́rọ̀ mi.
Ẹ ṣe. Ọ̀gá, ǹjẹ́ ẹ lè yọ̀ǹda fún mi kí n bá ìyàwó yín lájọṣepọ̀ fún ọjọ́ 2?
O ní.
Ẹ gbọ́ mi.
Ń gbọ́ dáadáa ni.
Mo ní ǹjẹ́ ẹ lè gbà mí láàyè kí n bá ìyàwó lé yín ní àjọṣepọ̀ fún ọjọ́ 2, which is 48 hours? Ẹ mọ reason? Lálẹ́ àná ṣáà kí mo pẹ́ kí n tó lọlé, mo jẹun.
Wọ́n á ní kí wọ́n á dágbére fún yín, mo kàn gbáriwo ni, yéé, ó pa mí o, eléyìí lè ju o, yéé, mo wá enjoy yẹn o, give me more, give me more, yéé. Padà ṣé madam ló lórí gí tòmí àbí ọmọ rẹ̀ tiẹ̀? Mo wá rí pé ẹ̀yin àti madam lẹ́yìn jà wrestling látàná yẹn, mo ti kú sára. Ọkàn mi ti wá bẹ̀rù rúrú látàná yẹn pé ah, bí o tẹ ẹ̀jẹ̀ ká abẹ́ méjì kì í ṣá obìnrin yìí jẹ láti yọ̀dá ó ti tán.
Gbadé.
Sá.
Ọjà wèrè o, ọjà wèrè gidi o. Kí ló fún ìyàwó mi fúnjọ́ 2? Àṣewèrè ni ọ, ọkàn tí màá bugi jẹ ni.
Òun kan ṣe ká ilà báyìí lẹ́yìn lẹ bí mi.
Já àwọn tẹ́tí, já àwọn tẹ́tí, èyí ẹ̀rí. Kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ní olórí burúkú Gbadé tó jẹ́ pé òun ìlẹ̀kẹ̀ di ọmọ mi. Tí ẹ̀yin bá gbà, ṣé kò ní béèrè ìyàwó mi? Kò lè ṣe é ṣe wọn. Ẹ dákun, àánú mi mo fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ ṣàánú mi ni. Ẹ wò, Gbadé ti fẹ́ pa mí, Gbadé ti fẹ́ pa mí. Lọ́jọ́ tí Gbadé ti mú mi wá bí tẹ́ ẹ ti gbé kọ́kọ́rọ́ ẹ̀mí mi lé lọ́wọ́, kò jẹ́ ń gbádùn mọ́. Ó ń fìtìmáìsì mi, tí ń tẹ́tí mi gidi ni ó. Ẹ dákun, torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín ni. Ẹ bá ń bọ́ náà bẹ́ẹ̀ sì ṣe kọ́kọ́rọ́ mẹ́ẹ̀ fún mi, kọ́ mọ́ ẹgbẹ́ duplicate ọwọ́ rẹ̀ kí ẹ bá ń ṣe ètò ẹ dákun, gbogbo tí ọba náà mi pọ̀ rẹ́dì, wàhálà ẹ ti pọ̀jù.
Ṣé o ò tọ́jú ẹ̀ ni?
Ó ń gbowó náà mi, kò sí tó bẹ́ẹ̀ tẹ́mi èèfún. Wọ́n bá ní mélèé wá, yín ṣe mẹ́wàá fún un. Kí ló dé tí ń ṣe báyìí? Ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di king kong lé lórí.
Kábọ̀ sí mi.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé a lè ṣe mí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọmọ ọgbọ́n tó bá dá, ọ gbọ́dọ̀ gba tọwọ́ rẹ̀ ń wá, òun láàfin pẹ̀lú míì tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n paríparí ibẹ̀ ni pé ọmọjà ti kú òníye wọn yín wọn lẹ́yìn ìyá rẹ̀. Ibi tá n tá a rà ní 750 ńjọ́sí, ó ti di 1.5 nísìnyí.
Ẹ wá gbà mí, kí ló dé tẹ̀mí tó ń wọ́n sí?
Wọ́n ti fowó lé owó ẹ̀mí. Ẹ̀ ẹ̀ tí owó yọ̀mọ̀ náà ní ìsìn yọ̀mọ̀ lọ bíi 2.2 million tí a fi parí ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti lè rí tọ̀hún yẹn, ohun tó le jù nù kọ̀ọ̀kan mọ ọgbọ́n tó o bá dá tó fi rí tí ń gbà lọ́wọ́ ẹ̀, ó ti tán.
Èmi tá à ń 750 jò ní, ó tún di 2.2 million. Ẹsẹ̀ mi wá jẹ́ epo ni.
Ẹ̀ẹ́mí ti wọ́n.
Epo ní gbówó lérí gbogbo gbà. Sóyún tí ń tẹ̀mí burú ni. Èyí tí bá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀ máa fọgbọ́n gbà sí ìlé dùn ìlé mú nǹkan mi lọ ni.
O ò lè mú lọ́wọ́, tó o bá ti gbà lọ́wọ́ ẹ̀, eyín ti bàjẹ́ nù. Ṣùgbọ́n ọ wà á mú wá síbí láwàá farabalẹ̀ jókòó, ń wà á bọ̀ pẹ̀lú èyí tí yóò kúkú jẹ́ pé bóyá àkọ́bí rẹ ló mú wá ní o, bóyá ìyàwó rẹ ló mú wá ní tó.
Bàbá, ẹ má lọ bẹ̀ wọ́n, ẹ má lọ bẹ̀ wọ́n, ẹ já sí báyìí. Sẹ́rí ẹ ṣe jẹ́ kí ẹ bá mi tàn án ká gba kọ́kọ́rọ́ tọwọ́ rẹ̀. Tẹ́ bá ti gbà lọ́wọ́ kémi ó sì máa lóyún, ẹ fi nǹkan bá nínú gbogbo nǹkan tí ń bẹ lẹ́yìn, kẹ́ ẹ bá fi bá sọ̀rọ̀ kó fi kọ́kọ́rọ́ wọlé lọ, kí n sì gba nǹkan mi lọ́wọ́ rẹ̀ kí n lọ fi pamọ́.
Èmi dalẹ̀ nu àwa babaláwo yìí ṣe bẹ́ẹ̀. Ọmọ pórí ilẹ̀ lájọ jókòó sí, ọmọ pa ti gbórí ilẹ̀ jẹ́ àti gbórí ilẹ̀ múnu ibẹ̀ orí ilẹ̀ kan náà lèmi àti wo àti ẹjọ́ jókòó sí tá a fi jọ sọ̀rọ̀.
Ilẹ̀ bó orí ilẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ti ṣe gbogbo nǹkan. Bàbá, irú kí leléyìí? Ṣé gbà tá a wà níjó ni? Ṣé CCTV ń bẹ bí ni? Ṣé kámẹ́rà ń bẹ bí ni? Ibà wà mẹ́ta náà la jókòó.
Kámẹ́rà ò lè kọ́.
Ibà wà mẹ́ta náà la wà bí ewu ń dídálẹ̀.
Ilẹ̀ tá a dúró lé lórí nǹkan, ọmọ pé èèyàn ni tí wọ́n ọmọ léèyàn.
Ní ṣe ń tẹ́ sọ pé 2.2 million tí wọ́n wá báyìí.
Kò ní jù bá ń lọ, ṣùgbọ́n rọra dọ́gbọ́n, rọra tàn ọ́, bá ti rọ́lé mu ọ̀ gbà tọwọ́ ẹ̀ rọ́lọ́ tí kò yó kọ́ gba kíní ọwọ́ ẹ̀.
2.2 million. Èmi mo mọ kankan o, mo mọ kankan o. Nítorí náà lẹ́mi wá di góòlù tẹ́mi wọn ọmọ báyìí tó
Ẹ̀mí ti wọ́n.
Àtijọ́ tá a ti wá tá a ti fi ẹ̀mí mi kọ́, ẹ̀mí mi kò ṣe é fún mi láti jọ́ náà dòní. Kí wọ́n á fẹ́ gẹ́gẹ́ ọdún 5 gan sí ọ̀wá aṣojú wàhálà báyìí lọ.
Kó o dúró lọ́dún 5 kó.
Ẹ̀mí mi ti fẹ́ ìfòró tó ń fún mi gán dín sí láàrin ìwé báyìí.
Kúkú fílẹ̀, kúkú fílẹ̀.
Àlè filẹ̀ mọ́ bàbá, àlè filẹ̀.
Yes sir. Kò sí kọ́kọ́rọ́ sir. Kò sí kọ́kọ́rọ́, Ọlọ́run ló pamọ́ mi sir.
Wá, mi ní respect o, mo já wèrè gan o.
I respect sir, I respect sir.
Ìwọ ló máa sọ fún mi pé mo ní respect. Ọ̀sán yẹn jẹ́ kó mọ̀.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má pẹ̀lú ẹ jọ̀ọ́ sà.
Ẹ wo bí tí ẹ bá ti sọ bí tí kì yẹn wà báyìí sìn, ṣé ti rí.
Straight. Ẹ̀yin ọmọ àdúgbò bá rẹ̀ yé. Ẹgbẹ́ ẹ ẹ bọ́kíwà níwọ̀ níwọ̀ òun ni fọ́tò.
Abẹ́ fọ́tò, abẹ́ fọ́tò, abẹ́ fọ́tò sir, abẹ́ fọ́tò, ẹ̀ṣí fọ́tò.
Tó bá ti bá ń bẹ̀.
Ọwọ́ ibẹ̀ lọ́wọ́, ẹ̀ṣí fọ́tò.
Ó bá ń bẹ̀.
Ẹ̀ṣí ọwọ́ bẹ̀ sà, ọwọ́ bẹ̀ sà, ó ní ẹ̀sà. Kọ́kọ́rọ́ ni ẹ̀sà.
Kọ́kọ́rọ́ mọ́ṣúárì.
Kọ́kọ́rọ́ ni ẹ̀sà.
Ṣóhun ni.
Bẹ́ẹ̀ sà.
Ìwọ ló ń ṣe ló ń tì.
Ó ní sà, kọ́kọ́rọ́ ni ẹ̀sà, kọ́kọ́rọ́ ni ẹ̀sà.
Kí ló dé ń parọ́?
Ẹ má bínú sà, àyà mi ló já sà.
Àyẹ̀já.
Àyà mi ló já bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá parọ́ ńkọ́?
Mo ń jalè sà, mo ń jalè sà.
Lójú àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Oye, ìfọ̀n ìfọ̀n ìyẹn ká pàmò lẹ́yọ̀ kan.
Ayọ̀ sà, ayọ̀ sà. Wọ́n ní yà sà. Wọ́n ní yà ní sà. Wọ́n ní yà sà. Yà òkú òkú. Wọ́n ní yà sà. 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 Wọ́n ní yà sà ìwé èrè wẹ́sì wẹ́sì yọ̀ sórí.
Ah, kí lè léyìí?
Ẹ̀mí mi ni.
Kí lè òun kọ́ lè léyìí? Gbàgbẹ́ gbàgbà kí lọ́mi gbàgbà lọ́mi jáde. Ṣé bó ṣe rí yẹpẹrẹ ní ijọ́ tí mo bá ń ṣe ní?
Owó pupa àti owó funfun tẹ́ fi dìjọ́ náà nìyí.
Ṣé bó ṣe wá wú ọmọ lélẹ́yìí ní tó jẹ́ pé gbogbo èyí ọdún tó lò láyé la kó sínú rẹ̀ tó jẹ́ pé ó fọwọ́ kan jọ yẹn, ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ló wọ̀.
Kẹ́ ẹ tó tìjọ́ náà lèmi ti fọwọ́ kàn
Ìgbà tí mo ti di ẹ̀mí máa tán, tipátipá ni ọmọ ọdún 8 ò lè dààmú. Wọ́n náà wò lè bẹ̀rẹ̀ sí fúyẹ́ tó.
Ṣé bá a ṣe gbé fún Gbadéjọ́ yẹn ó wúwo lọ́rẹ̀ ni?
Fẹ́ẹ̀kì lélẹ́yìí.
Lélẹ́yìí tí mo lọ́yìí.
Ó ti sórí ó láti jẹ́ pé ọ̀rẹ́ rẹ ní ọgbọ́n kan tó ń dá
Àìwá gbà mí, mo mọ̀ dáná kẹ.
Ọmọ àmọ́ lọ wé aṣọ mọ́ irú àgádágodo ní eléyìí o.
Kò mọ̀ ní yẹ Gbadé, kò mọ̀ ní dá fún Gbadé tó kí wọ́n change ẹ̀mí mọ́ ń lọ ni.
Kò yé mi o.
Ayi wo ìwé dáadáa o, ṣe ẹ wò dáadáa bàbá yìí ó ń tẹ́ fún mi jọ náà nìyí.
Àní fẹ́ẹ̀kì leléyìí kí èso òun leléyìí.
Mo ń bọ̀.
Hello. Hello. Hello sir. Ẹ gbogbo tẹ́ ń ṣe ikọ́, mo mọ̀ pé ń gbọ́ mi o. Ok, ẹ ti ń gbọ́ mi better. Ṣó dáa? Èmi àti yín jọ sọ̀rọ̀. Ẹ gbéṣẹ́ fún wa. Ẹ dẹ̀ fún wa ní advance payment. A lọ ṣiṣẹ́ yẹn on trust tá kì í ṣe fẹ́ lómi. But torí parí yín gẹ́gẹ́ bí èèyàn gidi, a lọ execute iṣẹ́ tẹ fún wa ṣe. Ẹ sà, ẹni a máa rí alert láàárọ̀ yìí, this is after 12. Message ń wọ orí fóònù wa ẹ sà, ẹ gbọ́, ẹ gbọ́ mi, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi. Message ń wọlé sórí fóònù látàárọ̀, àròpá láti báǹkì ni, network ni. Kí lẹ rí sà? Ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá rárá sà, ẹ má gbé wá. Ìgbà tá fún yín ní kí lẹ sọ fún wa? Àmúkì fún yín, ẹ ní confirmed. Confirmed ń ṣe wá di pé kò ń ṣe kọ́kọ́rọ́ yẹn nìyẹn. Mo ń fi wákàtí sọ fún yín pé tó bá máa fi di the next one hour tí a bá ti rí alert yẹn, one spanner lọ sí ni o. Ọmọ yín kan máa lọ sí. Ẹ mọ̀ pa ní gbogbo details yín lọ́wọ́. Ó better one hour, ó better. Hello ayé, àwọn ti pe aláyé yẹn, àwọn tó promise one hour ni. Okay, all right brother mi.
Gbàdé, èso le tó bẹ́ẹ̀ ni. Ọ̀dà máa gbọ́, farabalẹ̀ farabalẹ̀. Èmi ò bọ́ jiyàn, àti 50 million àti 10 million àti 100 million, sáà tiẹ̀ yọjú sí mi náà.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, kò sí tó pè mí àti pọ̀ mọ́. Ọlọ́run ti yanjú ẹ̀. Síbẹ̀ aráyá kìlà kọ́ wá bá mi lé, wọ́n lè ti gbá kọ́kọ́rọ́ lọ.
Ìwọ yọjú sí mi, máa bọ̀.
Ẹ ó tọ̀.
Ọ̀rọ̀ oní tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù wá bá mi.
Ẹ wo bí ọ̀gá, ẹ wo bí, tí n bá máa jókòó bá yín sọ̀rọ̀ láyé yìí, máa gba 50 million.
Dọ́dọ̀ mi.
Condition yìí.
Ọ̀dà mo máa retí ẹ̀.
Ó tẹ́ yín lọ́rùn. Ẹ tí n bá débẹ̀ tẹ́ bá tán mi, ẹ máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ẹrù máa jẹ́ change wà báyìí sìn.
Sọgbọ́.
Ẹ dá mi lóhùn. Ẹ máa gba 50 million. Òótọ́ ni mo sọ fún yẹn o.
50 million báwo?
Ẹ jọ, ó pọ̀ jù.
Ó fẹ́ ta rìfánárì fún mi ni.
Ó gbà ní iná níta fẹ́ sọ ní kẹsàn. Máa ṣí kọ́kọ́rọ́ ẹ̀mí yín lẹ́ẹ̀ máa kú dànù o.
Kí ni ìṣọ́ tó ń sọ̀rọ̀ bí wèrè báyìí náà? Ṣé ìwọ náà gbàdúrà kó kú dànù kékeré ni?
Ẹ fẹ́ mi lówó, 50 million ní máa gbà. Kájọ parí ẹ̀, ká tayé yanjú ẹ̀, ká má jọ pàdé mọ́. Ẹ fẹ́ ohun tó mi ní tó kàn mí kí n fa kọ́kọ́rọ́ lẹ́yìn lọ́wọ́.
Mo mọ̀ wá dáná o, irú partnership wèrè mo wá ṣe yìí náà. Kí ni mo borí mi rò náà kí n tó yìn sọ̀rọ̀ láìfò mi sọ́wọ́ rẹ̀ náà?
Mi ò mọ ohun tó sún mi débi wípé mò ń bá àyàn tí ẹ̀mí ò jọ lójú, mò ń bá ṣe business. Èèyàn tó jẹ́ pé kò lè fi 50 million lẹ̀ nínú 2 billion tó ní ní àkáǹtì. Ẹ́ kí ló ṣe mí? Kí ló ṣe mí?
2 billion lákàntì. Dákun, sọ́wọ́ mi bọ́jẹ̀tì Nàìjíríà wà ní. Ẹ wá gbà mí. Gbogbo sí tẹ́tì mi kankan pé ń ṣe ògùn gbẹ́kúdè sọ́dọ̀ rẹ̀ gangan ni. Sọ́yìn kó ti yẹ kí n kú pẹ̀lú tẹ́tì. Ògùn gbẹ́kúdè tí mo ṣe ní ò tí ì jẹun kú báyìí. Kí tó ń tọ̀ ń lọ yálé tọ̀ ń lọ yálé lẹ́mìí mi báyìí náà. Ah! Gbọ́dọ̀ Gbadé, Ta ló introduce ẹ sí mi gẹ́gẹ́ bí driver ni?
Kò tiẹ̀ mọ̀, mi ò mọ tó kó sí mi lọ́pọlọ tí mo mú ẹ lọ sí pé bí ẹ máa ṣe pé kúndé fún mi ò mọ tó ṣubú tì mí.
Ẹ tó jẹ́ kí n mọ̀ ò ṣe mí lóore o. Ó ń tọ́ wọn ò ṣe mí lóore, ìkà ló ṣe mí o.
Ẹ n tí ó kàn mí lọ́wọ́ kàn mí lẹ́sẹ̀ yẹ kébì lọ́ba máa tọwọ́ ara mi bọ̀ 50 million ordinary, 50 million ordinary.
Ìgbàdí ọ̀wájọ nítorí Ọlọ́run, ó ń sọ̀rọ̀ tó 50 million, 50 million, kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Máa lọ ẹ máa jáde sọ̀rọ̀ mọ́tò lẹ́nu tó gbàgbà mi gbáà àti kọ́kọ́ kọ́kọ́ wá sọ̀rọ̀ dànù ẹ yóò tán nìyẹn.
Ọ̀fẹ́ lọ bínú kú, a ò lè kú, àwọn èkú kékeré náà yín o ti gbàgbé ni.
Ẹ yọ mi ò ṣe é bẹ́ẹ̀. Pencils up. Pencils up.
Òun ṣe wáyé kì í.
Ẹ mi ní ju 5 minutes lọ tí ẹ bá fún mi lógún dance and act ni o.
Gbàdé sí sùúrù.
Tẹ́ ẹ bá fún mi ní 50 ẹ náà mo gba níná 50 lèmi fẹ́ gbà mo gba níná.
Dákun, mo fẹ́ ná 50 million sí.
Máa ṣí ẹ̀mí yẹn kú dànù o.
Jósọ ọ̀fẹ́ dá lé sí ẹ mọ́tò lẹ́yìn.
Ọ̀gá ẹ kú dànù o.
Èmi ni sà, Mr. Ogunmọ́dédé, mo tí mo wá report fún yín sí, mo ti mọ ibi tọ́rọ̀ yẹn ti gbé wọn wá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wá sílé wá sìn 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 sìn. Bẹ́ẹ̀ ni sà, yẹ mo ti understand ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá. Mo fẹ́ kẹ́ wá sílé wa kíákíá sìn. Ẹni tí mo sọ yẹn wà round. Okay sà, màmá retí yín. Okay sà, okay.
Ẹ má wọrí. Ah, ṣe ẹ pè mí, ẹ ní rí mi pè. Ẹ mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní rí mi pè. Ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
Arrest that man.
Ah, ẹ kí ni mo ṣe?
Okay.
Ẹ kí ni mo ṣe?
Òun ní kọ́kọ́ o, òun àti babaláwo ẹ̀. Ṣé àwọn tó bíi 2 days ago tí mo wá bá yín lọ́fíìsì? Mo ní kankan ṣẹlẹ̀ nínú ilé mi tí mi ò understand. Mo ní mi ìríbi tí driver téèyàn gbà, téèyàn san salary fún lóṣù, tó wá ń threaten life èèyàn, mi ò rí rí o. Ṣé o pé gbogbo nǹkan tẹ̀ sọ látàrọ̀ pátápátá ni mo gbọ́ látòkè délẹ̀? Gbogbo bó ṣe mú ọkọ mi lọ ṣe gbẹ́kúdè, gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. Ṣó ti yẹ ẹ̀sìn? O ò dẹ̀ lè lọ free.
Wá, àwọn ni driver tí ẹ ṣàlàyé ńgbà tí wàá sọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni, àṣé òun ló mú ọkọ mi lọ ṣe gbẹ́kúdè tó fi ń threaten ọkọ mi.
Èmi ṣe ṣe gbọ́.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ọ̀rọ̀ family ni o, èmi ọmọ bí wọ́n ṣe yanjú rẹ̀. Ẹ jọ̀ǹda ẹ̀ fún mi.
Rárá, family kan kọ́ o. Ẹ jọ sà, èmi ni complainant, ní tí n bá fẹ́ òun mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Sure. Chief, under the law, we need to listen to the complainant. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀lé wa lọ. As you have said, family matter ni. But tó bá dé station, wọ́n á lè ṣàlàyé bó ṣe lọ, bó ṣe jẹ́. Wọ́n á dẹ̀ máa bọ̀ nílé. That's all. What? Stand up. Yeah.
Ẹ ọ fẹ́ mú mi lọ ọ̀gá. Ọ̀gá ọ fẹ́ mú mi lọ o.
Ẹ mọ sí ọ̀nà àjọmọ́ lọ náà ni.
Ẹ jọ officer, ó tún kú èèyàn kan tẹ́ máa bá mi arrest.
Okay.
Babaláwo tó mú ọkọ mi lọ ṣe gbẹ́kúdè ń bẹ̀ ẹ láti bá mi arrest máa yẹn.
Kékeré nìyẹn, no problem. Àdébẹ̀ arrest yẹ.
Ọ̀gá ìwòran. Ọ̀gá ìwòran.
Àjọmọ́ lọ náà ní èlé fílẹ̀ kó nìkan mọ́.
Ọ̀gá ti wọ̀ mí o. Ọ̀gá.
Jájọmọ́ lọ. Gbogbo ó nìyẹn.
Fún nǹkan bàjẹ́. Ẹ́sìkìsà. Ẹ ọlọ́pàá mú mi.
Ayé ẹ ló máa padà bàjẹ́. Ayé ẹ ló máa padà bàjẹ́. Ẹ jẹ́ àlọ́ ẹ jẹ́ àlọ́.
Ẹ wo, ẹ bá mi sọ fáwọn ọmọọṣẹ́ yìí náà, ẹni tó gbajúmọ̀ ní mí bíbá yìí. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ìyàwó mi tí wọ́n bá dé pé àwọn ọlọ́pàá ti wá mú mi. Ẹ kọ́ wá wò mí police station.
Take him away. Kọ́ ọ̀rọ̀ fàdùn ẹ̀bí báwo.
Ọgọ́ ọlọ́pàá, ẹni tí mo fi ní kéèké kíyàwó mi excuse wa, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ìsọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ọkùnrin ni. Bẹ́ẹ̀ ṣe ń wo gbadé dírẹ́fà mi lóòótọ́. Àmọ́ ibi tí mo ti ń sọ wáwí, òun ló fi ọ̀rọ̀ kan lọ̀ mí bí oògùn ẹ̀gbọ́n gúngùn lọ́ba ní kí n ṣe ẹgbẹ́kúdé kan bẹ̀ tí òun lè mú mi débi tí wọ́n ti ṣe. Bó ṣe mú mi lọ́bẹ̀ nù, wọ́n bá ṣiṣẹ́ ẹgbẹ́kúdé fún mi. Wọ́n wá lẹ́ni tí wọ́n ṣiṣẹ́ ẹgbẹ́kúdé yìí fún o, kọ́kọ́rọ́ ẹ̀mí mi owó rẹ̀ ni ó wà tó lóun ló mú wa. Ọ̀tọ̀ o, kọ́kọ́rọ́ ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ láti jóná dòní tẹ́tí bá bẹ̀rẹ̀. Owó tó ti gbà lọ́ọ̀ mi, owó tó ti gbà lọ́ọ̀ mi, ó tó kọ́lé epo. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí kinní yé mi dáadáa o. Ẹ ń jẹ́ kó yé mi sìn pé kọ́kọ́rọ́ kan wọ́n fi ti ẹ̀mí, ṣé ẹ̀mí títí yín àbí?
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ẹ̀ ló wà. Àmọ́ ní ìsìn àti pa àti pí ẹ bá ń sọ fún wa, kọ́kọ́rọ́ ẹ̀mí wọn bá mọ̀ yín filẹ̀ lòmíì lọ́wọ́ bàbá tásìkò tó yẹ kí n kú kẹ́ni wọ́n bá ń sí kó tiẹ̀ kú lọ́wọ́ rẹ̀, mo wùjọ́ kọ́kọ́rọ́ kú lọ́rẹ̀ kó kú lálọ́ ọdún mi.
Ẹ má worry. Ṣẹ́yìn ni babaláwo?
Èmi ni sà.
Okay. So kọ́kọ́rọ́ ẹ̀mí máà nìkan ọlọ́wọ́ yín ló wà.
Ẹ ẹ sà, ẹ jọ̀ọ́, sẹ́rí ibi tí ọ̀rọ̀ dé yìí, Èmi ò la àwọn máa sọ gbogbo tó wà ń bẹ. Ọlọ́run ní bá yọ yín torí èmi ò fẹ́ kẹ́ ẹ tì mí mọ́lé o. Àṣẹ olórí burúkú ẹ gba owó tó tówó gidi lọ́wọ́ wọn. Àṣẹ ó ti gba ìyáláyàwó lèmi ò gbọ́ nǹkan kan mọ́.
Ẹ sí wàhálà. Ẹ pẹ̀lẹ́. Ọjà rẹ. Mo ti wọ ọ̀dọ̀ daddy yín, mi ò bá daddy yín nulẹ̀, mi tẹ́ mọ̀ kó wà lẹ́ǹkulè.
Mo ń ṣe nǹkan lẹ́kùnlé ní jàre.
Daddy yín kọ́?
Pé àwọn ti jáde.
Ẹ wò, anyway, tó bá dé, mò ń pe nọ́mbà ẹ̀ títí títí kò kì í gbé fóònù mi. Tí n bá yẹ ti pè lẹ́ẹ̀kẹta àbẹ́ẹ̀kẹrin, mo máa pa ní àwa bó sí switch off.
Bóyá network.
Sọ pé mo béèrè ẹ o.
Ah, báwo ni ọkọ mi? Pẹ̀lẹ́, wà tààrọ̀ àfà. Báwo ni nǹkan tí mo rán ẹ?
Ah, ẹ wò, 100,000 náà takú sí.
100,000. Ah ah, báwo ló ṣe máa ń wùwà báyìí? Ó ṣáà ń ṣọmọ kékeré. Gbàtọ́ pé nǹkan fún ẹ ní 100,000, ṣé o gbọ́dọ̀ ná ṣáídà 90,000 àbí ₦85,000 ni?
Jẹ́nẹ́tọ̀ yẹn tóbi, ó tóbi. Ọlọ́run ṣẹ́ rí weight ẹ̀, gbogbo nǹkan tó máa carry máa pọ̀ gan. Nǹkan tá a dẹ̀ fẹ́ fi gbé pọ̀, a máa fi gbé freezer, a máa fi gbé cooker tí ò ṣiṣẹ́ dáadáa lọ títí yẹn, á lè manage ẹ̀ àti oríṣiríṣi nǹkan tá a fẹ́ lò fún. Ẹ jẹ́ ká rà.
Orí sọ, orí sọ lóòótọ́, lóòótọ́. Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá lọ sínú lẹ́sìn ibi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì mi yẹn, ẹ kó mú 100,000 níbẹ̀, kó dẹ̀ mú ₦5,000 lé, kó fi yẹn ṣòwò mọ́tò, kó tètè lọ ni, kó má pẹ́ o.
Ẹ jọ, ẹ jẹ́ mú 200 kí kémi náà wá nǹkan jẹ látàárọ̀.
Ṣá tètè lọ, tètè lọ pẹ̀lẹ́ ọkọ mi.
Mrs. Agbájé.
Sá.
Ẹ fẹ́ ra jẹnẹrétọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ẹ kò tiẹ̀ lásìkò tí náà ò tiẹ̀ dá yìí.
Inú ò dá o.
Kò dá.
Ọlọ́run ṣàṣàánú.
Ẹ tẹ fisa náà ni.
Ẹ ó tóbi tó yìí.
Agbájé kíárì, Agbájé wà kíárì gan.
Very very caring.
Ẹ ra visa la.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ra jẹnẹrétọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti ra kúkà.
Ṣé rí ọkọ mi, ó tiẹ̀ kọ̀ wá ń surprise wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o. Tó bá ti jáde báyìí, á ṣàrí nǹkan fọwọ́ kọ́ wálé. Àbẹ́ máa wọlé ká lọ wọ́n ni sà. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n kù tọ́jú mi.
Wọ́n bí ìjẹ́ kí n sọ kankan fún ẹ. Tí ọkọ ẹ bá dé, sọ fún un wípé mo ní eṣin ń jẹ elégbò báyìí, àgbáriwo. Tí elégbò bá ń jẹ eṣin tí ń bá gbọ́ ariwo, èmi mú ọkọ ẹ lọ ṣe bísíǹsì 3 million plus tó kọ́kọ́ rí o, ó dẹ̀ tún ti máa rí mọ́. Ọkọ ẹ fi 40,000 ránṣẹ́ sí èmi. Ṣó bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn? Ẹ wá ń fowó tèmi ra freezer, ẹ ń fowó tèmi ra gas cooker, ẹ ń ra generator sílé, àbí? Lẹ́mi tí mo mọ̀ pé ẹ̀rọ owó school lásán, ẹ lè ra owó school lásán san kí n tó introduce business ọkọ ẹ, àbí? Wàá jẹ́ kó mọ̀ wípé tó bá gbọ́n tó mi o, kò lè gọ̀ tó mi. Sórí ibi tí wọ́n ti ń bu omi, ibẹ̀ lómi ti ń tán. Ibi tómi ti ń sun, omi ò kì í tán bẹ́ẹ̀ o. O gbọ́. Tí ọkọ ẹ ò bá wá ṣe ń tó yẹ kó ṣe, tí ọkọ ẹ ò bá yà ṣe ń tó yẹ kó ṣe, gbogbo tẹ àyè máa jóná mọ́ nílé mọ́ lónìí.
Ẹ má ṣe pé sà, ẹ sà.
Bàbá, ẹ wo àgbà yín ni o, èmi ẹ ṣe babaláwo, èmi ìsọ pákó ni mo ti ń ta igi. Ó dẹ̀ wá bá mi, ọ̀rẹ́ mi ni, ó ní òun fẹ́ kí èmi pẹ̀lú òun kájọ gbà yín. N tó sì sọ pé ó tó sọ fún mi ni pé ẹ̀ tún òun ní nǹkan kan láti gbà yẹn náà.
Ọ̀dà, nígbà tẹ́ eléyìí sí àwo.
Èmi ẹ ṣe babaláwo.
Ilẹ̀kẹ̀ awo tẹ́ ẹ kọ́rùn bulẹ̀ ti rí.
Ṣẹlẹ̀ sà, òjé láti rà.
Táǹtà fún yín. Àwọn tó ta fún yín, ayé wọn ò ní dà. Ẹ̀yin tẹ́ àlọ́ wọn náà yìí ní sóríire. Ẹ gbadé, kí ni mo ṣe fún ọ náà tí gbígbà fi tó báyìí? Ẹsẹ̀ wo ni mo ṣe ọ gan? Mo fẹ́ kó ṣàlàyé fún mi.
Ọ̀gá, ẹ ní àwọn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe dáadáa, ẹ wà considerate rárá. Driver máa wà yín, ẹ máa jẹun, ẹ ní fún jẹ, ẹ raṣọ ọdún fún ọmọ yín, ẹ ní sọ pé kí driver gba pátá lọ́sàn, wọn wà lákàtúntò fún mi rí.
Ẹ gbadé, sí mo jọ́ salary ni?
Ẹ jẹ́ mi lówó oṣù, ẹ sà, àtijọ́ jẹun, tọ́ka lọ jẹ báyìí, tẹ́mi náà yẹ tí mo jẹun, tẹ́ni kí n sanwó lápá mi, pé ṣe bí mò ń gbowó oṣù.
Ẹ ọ̀dà, kò burú, èyí ń dúró báwọn àwọn agídéńgbé. Àwọn bàbá yín tó kó mi lọ sí ọ̀dọ̀ wọn kọ́, àwọn bàbá wọn, bàbá tó ti ń tẹnu òrùn ta.
Jimoh, jọ, mo fẹ́ àwọn tẹ́ ẹ máa ń bá yín ṣe kínní, tẹ́ bá ń ṣe fíìmù yín, tẹ́ máa ń sọ arúgbó di ọmọ kékeré, tẹ́ máa sọ ọmọ kékeré di arúgbó yẹn, kẹ́ bá mi kùn lórí kórí ẹ̀ funfun, kí gbogbo eyín ẹ̀ jóná bí àgbàlagbà tó ti dàgbà gan.
Make up ni.
Obìnrin ló ń ṣe make up, àní eléyìí tẹ́ máa ń ṣe yín wọn tó máa ń jóná tí gbogbo wọn máa funfun, tó yẹ tó máa dàbí arúgbó pátá.
Lọ́dọ̀ tiwa, make up la máa pè é pé wọ́n ṣe make up fún ẹnìyẹn.
Make up ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ yàn méjì bẹ́ẹ̀, tẹ́nìkan máa jẹ́ bíi 90, tẹ́nìkan máa lọ bí 100 years. Gbogbo tí mo fẹ́ lò fún kò pé 30 minutes. Wọn kàn máa mi jókòó síbì kan, èèyàn kan máa kàn mẹ́nìkan wá pé àgbàlagbà rèé, àgbàlagbà rèé, ó tán.
Àná yín ní 70,000.
Ẹ̀gbọ́n tí mo wí, mo kàn máa mú èèyàn kan wá pé ẹ wo àgbàlagbà rèé o, àgbàlagbà rèé, nǹkan kékeré ni.
Ẹ iṣẹ́ kékeré lẹ pé ni. Ah, ẹ san 60,000.
Ẹ jẹ́ fún 10.
10,000. Ẹ lè fi 2,000 sí.
So ẹ máa gba 12,000 lẹ́pẹ̀ 70,000 fún mi.
Ẹ máa àmọ́ mọ̀kẹ́ máa ná ọkùnrin ní mọ̀kẹ́ máa ná. Bọ́ọ̀lù ìdájọ́
ṣe ṣe ń 10.
Kò lè pẹ́ rárá, akẹ́kọ̀ọ́ ṣe fún wọn, wọ́n á dẹ̀ wẹ̀, á dẹ̀ kó bẹ́ẹ̀.
Ṣé ẹ̀yin lẹ máa kó wọn yẹn wá ni àbá làwọn kó wọn wá?
Èmi kọ́ o, ah, èmi kọ́ o, ẹ̀yin lẹ máa mú wọn wá o, àwọn tíátà lẹ máa mú wá o.
Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan tí ẹ kàn nídìí ni pé níbo ni àti pé ọjọ́ wo gangan ni.
Máa gba nọ́mbà yín sí àyànjú gbogbo yẹn, kódà tí mo sọ lè pọ̀ tún la, owó kò lè pọ̀ tún la, everything máa ready.
Kò sí wàhálà, ẹ mo ti ń lọ.
Mọ́mọ́.
Ilé ló ti pè mí wá.
Ebi iṣẹ́ ló wá gbà.
Nígbà tí ọkọ̀ bá mi lé kí wá bù.
Sìgá ló fẹ́ mu. James. Akùn lórí ni.
Kí ló fi kún wọn?
Àwọn kìíní ọ̀dà tí ohun tíátà máa fi ṣe orí ẹ̀ ni.
Gbadé ò ní gbádùn. Ẹ wo ẹ DPO, bẹ́ẹ̀ ṣe wà yìí, èmi ọ̀já ń pátá mọ́ o, èmi yọ̀ǹda wọn torí pé mo fẹ́ kó kọ̀ mi ó bàjẹ́, mo yọ̀ǹda wọn, mo yọ̀ǹda wọn.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ń sìn. Wọn ò bẹ́yìn lẹ́jọ́ mọ́ ń sìn yìí o. Ó ti wá di tìjọba báyìí. Orí ẹsẹ̀ pé fẹ́ protect orúkọ yín, ẹ understand? So ẹ fi àwọn àti wọn, ẹ fi wọn sílẹ̀.
Ah, ẹ jẹ́ wọn mọ̀ lẹ́wọ̀n. Sergeant!
Ìyá ọpọlọ jù bẹ́ẹ̀ lọ. Àdìtú níṣẹ́ Olúwa láyé ẹ má tú wọn. Ọlọ́run ló mọ̀ gbà ẹ̀dá láyé ká lọ́mọ yẹn. Ewé kan ò lè bọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Àgbẹ̀kúdé o.